Mú bọ̀. Mo rán mú bọ̀. Kí ló ń ṣe bíbáyìí tó wálé? Kí ló tó wá dájú kò sí bíbáyìí? Ọkọ mi.
Ẹjọ́ èmi náà kọ́, màámi. Ayé ló rán mi níṣẹ́ tí mi ò fẹ́ jẹ́.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ káyé rán iṣẹ́ tó fẹ́ jẹ́. Ayé rán iṣẹ́ tó fẹ́ jẹ́ bíi ti báwo? Mo ó tiẹ̀ ti dà. Àtọ̀rán iṣẹ́ àtọ̀rán iṣẹ́ mo ṣáà ti rí ẹ báyìí. Ọlọ́run ṣeun, ọkọ mi dìde. Mú bọ̀. Mú bọ̀. Ah! Mú bọ̀. Mú bọ̀. Mú bọ̀. Mú bọ̀. Mo rí mú bọ̀ sí i. Mú bọ̀. Ah! Mo rí èsì náà.
Kí n fi yín sílẹ̀ lọ.
Fi mí sílẹ̀ lọ síbo? Ṣé bí mi àti ẹlẹ́jọ́ ọjọ́ sọ̀rọ̀ sí i? Mú bọ̀. Mú bọ̀. Mú bọ̀. Mú bọ̀.
Àǹtí mi.
Mo rí mú bọ̀.
Mú bọ̀ bíi ti báwo? Bó lẹ ti rí mú bọ̀?
Mo rí mú bọ̀ mi báyìí sí i.
Bó lẹ ti rí mú bọ̀, àǹtí mi? Mú bọ̀ tá ti wá láti bí oṣù 3 ń sìn. Àǹtí mi.
Ṣé mi ìwà mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Mú bọ̀ tá ti wá láti bí ọjọ́ 3 ń sìn. Báwo lẹ ṣe máa sọ pé èrè? Àǹtí mi, ẹ ti ń gbé kinní ìsókun jù o. Mo ti sọ fún yín pé Ọlọ́run á fún wa rí. Ẹ jẹ́ ká ní sùúrù. Àǹtí mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́nu ọjọ́ 3 yóò yé mi o. Ẹ consider health yín.
Méjì ló bọ̀. Méjì ló bọ̀. Méjì dẹ̀ gé. Amú mẹ́ta lọ sí pa orí.
Lọ sí Àǹtí mi.
A fi méjì pa ojú báyìí.
Àǹtí mi, bọ́lá ti fi pa ojú. Àǹtí mi.
Àwa ń lọ.
Ẹ gbà mí. Àǹtí mi.
À ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ. Àwa mú lọ sókè.
Nǹkan ti ṣe àǹtí mi. Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi.
A mú lọ sí.
Àǹtí mi.
Àwọn mẹ́ta mà lọ lọ.
Àǹtí mi. Nǹkan ṣe mí. Àǹtí mi.
Wọ́n sọ fún wa nípa àwa mẹ́ta nìkan wá.
Àǹtí mi.
Àwa mẹ́ta dẹ̀ wá lọ.
Ta ló wà nílé o? Ẹ gbà mí. Àǹtí mi.
A kó mẹ́rin lọ.
Àǹtí mi, ẹ wò mí. Ẹ wojú mi.
A mú méjì dé.
Àǹtí mi. Àǹtí mi.
Ẹ̀mọ̀rẹ́, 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 ẹ̀mọ̀rẹ́. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ èèwọ̀. Ọ̀rọ̀ ìrújú òkùnkùn ni. Bàbá rohun tó ga jù lọ, àjẹráyé fi ọ́. Kẹ̀rẹ̀gbẹ̀ tó sọgbà ló ṣẹlẹ́gẹ́dẹ́. Àkàyà òrùjú o. Ilẹ̀ ìwọ̀, ilé ìwọ̀ o. Bẹ́ẹ̀ ni tafàtafà ò sí ní ogun. Ọ̀rọ̀ yìí máa ṣe ní níyà o. Kàyéfì lọ̀rọ̀ yìí ó ga kó yẹ nìkan. Ẹ̀mọ̀rẹ́, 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 ẹ̀mọ̀rẹ́. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ èèwọ̀. Ó dilẹ̀ àìwọ̀ o. Ọ̀rọ̀ ìrújú òkùnkùn ni. Bàbá nídìí ọmọ kì í jẹ́ kúmọ́lú. Bàbá nídìí ọmọ.
A ṣí ilé yìí ní orúkọ ti Baba.
Bàbá nídìí ọmọ kì í jẹ́ kúmọ́lú.
A ṣí ilé yìí ní orúkọ ti Ọmọ.
Bàbá nídìí ọmọ kì í jẹ́ kúmọ́lú.
A ṣí ilé yìí ní orúkọ ti Ẹ̀mí Mímọ́.
Kì í jẹ́ kúmọ́lú. Bí o bá nídìí o, obìnrin kì í.
Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹ̀mí.
Ká má parọ́, owó ń rulẹ̀ síbí báyìí. Tíyàn bá fẹ́ tọrọ ilé lọ́dọ̀ Ọlọ́run, ilé náà ṣe é tọrọ ilé lọ́dọ̀ Ọlọ́run, àbí abẹ́rẹ́ bọ́n ṣe kọ́ tí gbogbo ẹ̀ wá lárinrin báyìí.
Wàláì tàláì. Níṣẹ́ lẹ́gbẹ́ adé máa ṣe nú ẹ́ nú ẹ́.
Àbí?
Àti wọ́n yìí rí nǹkan ńláńlá báyìí mọ́lẹ̀.
Ṣe rí ẹ̀gbọ́n yẹn ló yẹ ká máa pè ní àdọ́gbọ́n jayé ẹ, torí pé ṣe mọ̀ pé àgbà tó bá lómi nínú kò ṣe kíni, kò ń pariwo, èyí tó bá lómi ló máa ṣe kíni, ló máa pariwo.
Òótọ́. Kò ń pariwo. Ṣùgbọ́n ká má parọ́, èmi gbádùn ara mi lẹ́nu.
Èmi gan gbádùn ara mi tẹ̀gán ní ẹ̀. Ìyẹn lè ṣe ju báyìí náà lọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àbí.
Ó fáyín o.
Èmi wá lò ó.
Àbẹ́rẹ́ wọ́n tún gbé fúláwà sókè.
Máa ma jẹ́ káyé dàkúrò sáyé mi o. Máa ma jẹ́
Èmi àbúrò ẹ lówó o ò bá náà tó bá ya wèrè ta ní ògbé èmi tí mi ò wáyé èyà. Nígbà tí n bá kó gbogbo ẹ̀jọ́ tí n bá máa wá padà lọ tà fún mọ́là áùdù, mọ̀ pé owó ńlá lèmi náà gbà. Ṣàjẹ́ mọ́ kò jọ báyìí kí n mọ̀ ṣe bí ẹni tí ń ṣe ájò àbúrò mi, àbí nígbà tí àbúrò mi bá sílé tí mi ò lè jàǹfààní rẹ̀, tó bá ya wèrè ta ní ògbé, kò sí wàhálà, àjọ ń ṣe patí náà.
Hello, báwo ni? Mo wà níbi ìṣílé ọkọ ọ̀rẹ́ mi. Wọ́n ṣèṣílé lénìí. Ẹ̀ẹ́n, ah, má bínú, má bínú. Wow. Okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ì lè rí ẹ lénìí mọ́. Tó bá dọ̀là màá rí ẹ. Okay, no problem. All right then.
Ẹ kẹ̀lẹ́, ẹ kẹ̀lẹ́, ẹ kú àtàárọ̀, ẹ ṣé, ẹ kú ìbánidárò ara ẹni.
Ẹ rà sà. Yes sir, yes sir.
Lágbára Ọlọ́run, irú rẹ̀ ńlá báyìí Ọlọ́run ṣe fẹ́ yìí náà.
Àmì Ọlọ́run.
Àtìgbà tá a ti dóbọ̀ látẹ̀kan mo ti ń wò yín, ẹ mọ̀ mí o.
Rárá.
Èmi lẹ̀gbọ́n ẹni tó ń sílé. Àbúrò mi Ọlájúwọ̀n, tó bá jẹ́ pé mo jẹ́ ní tí máa ń gbéraga ní orí transformer ní ìbá ti mọ́ ni.
Yeah.
Ṣùgbọ́n ilé ayé mi ò wá ilé ayé mọ́ yà. Kódà tí n bá bẹ̀rẹ̀ sí ní ròyìn gbogbo bí ilé ìṣe lọ, ẹ mọ̀ òkè tó lè tó yun ni. Láti ìpìlẹ̀ eléyìí tó ti wà ní foundation ni mo ti mọ̀ ètò ẹ̀. Cornerstone Property la gbélé fún.
Really?
Tí mo ń ra létí ń ta létí ń bá yàn ọkọ lé ní kóòdù, kò sí irú ilé tẹ́ fẹ́, òun la gbélé fún. Kódà Baseman Nigeria Enterprises òun ló bá kórin wọlé, èmi náà mo bá mójútó tó fi gún régé báyìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ kẹlẹ, ẹ kẹlẹ. Àtẹ̀kọ́ mo ti wá ń wò yín, ṣé mo ti wá ń wò yín, mo wá pé èèyàn ló dúró tí Ọlọ́run parí iṣẹ́ sí lára yìí. Àgàgà àwọn èjìrí ará ìsokùn wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀kọ̀ lójú ra ẹ̀tẹ́ kó wájú táwọn méjèèjì dúró déédéé, mo pé èjì rẹ̀ rè èmi tẹ̀sí ń wò yìí, àgbọ̀mọjó lọmọ wojú tẹ́ bá lè kó wọn lé mi lọ́wọ́, tèmi náà gbọ́mọjó gbọ́mọjó tí mo fẹnu kò wọ́n lẹ́nu ẹ̀kì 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 kò yẹ yí kí kémi àti yín ká mọ́ wọn mọ́ ra róbóróbó.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣé nígbà tẹ́ tí ń jíjó ẹlẹ́yà ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn ni mo ti rí pé ẹ ní problem, ìṣòro yín pọ̀ gan. Ẹ sick, ṣé mi àti yín wà ń ṣàwáwù kan náà? Ẹ wò mí títí ẹni kájọ máa gbọ́mọjó kájọ máa ṣe. Ẹ̀yin àti ta ni? Ẹ jẹ́ lọ làgbo yín. Òde òṣì.
Èmi níjú ẹlẹ́yà, ó dà pé wèrè ni wọ́n máa ìsà. Ta ló wé gèlè sọnù fún? Ó rò bí pé òun dà lójú àyè tí màá pè mí gan mi ò ní tẹ́sítì. Àṣewájú mò ń wò, èmi ò mọ̀ pé yín papò, èmi ò mọ̀ pé yín papò. Ọlọ ẹran lọ àkẹ́, kò sí wàhálà. Ẹlòmíì bí wò bá bọ́ ọwọ́, àwọn èèyàn sì wà nílé, ẹlòmíì ò kú ọwọ́. Èmi lè ní jẹ́ ẹlẹ́run. Àbúrò mi ń sílé, èmi náà sì tójú báyìí lọ lágbára Ọlọ́run bá ṣe ń sílé lèmi náà mọ̀ sí obìnrin.
kẹ̀rẹ̀gbẹ̀ tó sọ gbá lọ́sẹ̀ lẹ́gẹ́dẹ́. Inú òkùnkùn lọ̀rọ̀ yé wa o.
In fact, ilé ni ilé yìí o. This house is beautiful. Kí ló dé? Ẹ náwó síbí gan. Oh. Let's make a toast to her new success, new house, new cars. Wow.
Àbọ̀ ká bá jẹ́ gbọ́dọ̀ jẹ́ jẹ́rìí àbí?
Dáhùn nípa ẹ mọ̀ pé bó ṣe máa ń ṣe bí wèrè nìyẹn.
Àwọn electrician.
Ẹ wo, wow.
Ẹ dúró, kí ni ń paná? Kí ni ń paná lẹ́ẹ̀mẹ́wàá?
Kò tiẹ̀ wá yé wa báyìí.
Kí ló wá ṣẹlẹ̀ tí iná fi wá kú báyìí? Kí ló dé tí iná ń kú?
Àbí connection.
Àbí àwọn electrician yóò ṣiṣẹ́ iná yìí.
Ẹ̀yin.
Ó kú ọ! Ilẹ̀ kò sí ọ! Ilẹ̀ kò sí ọ! Ilẹ̀ kò sí ọ!
Ẹ̀yin. Ajá yín ti wọlé tẹ̀kù wá. Ó ṣetán láti fẹ̀jẹ̀ wẹ̀. Jẹ́jẹ́ ló lọ́làjù wà níbi tó ti ń jọba lórí gbogbo ẹranko olúgbó. Kẹ́ wọlé wá bá. Kí lè ṣe nínú ilé mi? Ẹ jáde!
Ó ti ṣe! Ilẹ̀ kò sí ọ! Ó ti ṣe ọ! Ẹ súnmọ́ bí jàre, sọ́tẹ̀lẹ̀ wa dé ta ni ẹ súnmọ́ bí. Ẹ dúró súnmọ́ bí. Ẹ wá, kí ló ṣẹlẹ̀ nísìnyí?
Kò yé wa.
Ẹ wọ kò yé yín, gbogbo yín sísọ kò yé mi ní kórọ̀sì. Gan. Ẹ wọ jọ torí Ọlájúwọ̀n ọkọ mi. Ìwọ ló ń sílé. Jọ torí ọlọ́, kí ni tó ṣẹlẹ̀ nísìnyí?
Kò yé mi náà, ẹ̀gbọ́n. Kò yé mi. Kí ni mo mi mọ kó tó ṣẹlẹ̀ ṣe bá jọ wọlé ni. Ẹ ṣe ká pé pásítọ̀ ẹ.
Fóònù mi wà nílé. Ẹ
Ẹ pè wọ́n kọ́mọ tí ìrìn jìnnà kan ṣàánú ajé. Àwọn orogún ilé wa ló ń bínú orí àbúrò mi jẹ́jà ṣe nǹkan rẹ̀ ń bínú.
Kẹ̀rẹ̀gbẹ̀ tó sọgbà ló ṣe lágẹ́dẹ́. Inú òkùnkùn lọ̀rọ̀ yé wa o. Ta ni ó tan ìmọ́lẹ̀ sí o?
Hello, Mr. Juwon. Ẹ kú náwó ẹ̀ ní o. Olúwa máa ṣe aláàbò yín. Ẹ ǹlẹ́, ah, ṣé kò sí o? Ohùn yín rí bákan bákan.
Daddy, ibi ilé ọ̀dọ̀ mi yẹn sà, mo máa nídìí kí ẹ máa bọ̀ ń bẹ̀ ń sin sin sin.
Ah, kí n máa padà bọ̀, kí n máa bọ̀. No, mo sọ fún yín pé a ní crusade ní Àbújá lénìí báyìí báyìí báyìí.
Àbújá kẹ̀? Ok, ọ̀nà lẹ́sìn wa ẹ daddy, èmi mọ̀ bóyá ẹ máa lè padà sà, ẹ máa bọ̀ ń sìn sìn.
Èmi dẹ̀ ni máa mínísítà ń bẹ̀, kódà mo ti fẹ́ di airport báyìí.
Ah, flight, daddy. Daddy, tó bá jẹ́ pé ṣe lẹ fẹ́ lọ gbowó mẹ́sà. Fún yín ẹni àmọ́ tẹ bá máa gbà sà.
Mr. Juwon, tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀la ńkọ́? Ọ̀la máa wà òkè. Ní agbára Ọlọ́run, màá tètè kúrò ní Àbújá first flight, màá máa bá bọ̀, màá dọ́dọ̀ yín. Yes.
Kí ló sọ? Kí ló sọ?
Mo dára. Olórí burúkú ni yàrá sákì àti kékeré lọ ti bínú orí ọmọ ìyàwó kékeré bá mi ló ń gbé ọwọ́ kọ́wọ́ yìí.
Rán wọn níṣẹ́ sọmọ adarí
Wòlíì mi ni. Ẹ pé wòlíì yìí ṣe bí pásítọ̀ làwọn náà
Afẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná wọn ènìyàn tí wọ́n fẹ́.
Ẹ jákun, sétòsí ni wòlíì yín ti ń bọ̀ sá.
So ìtàlẹ̀ wà láti ìgbà tẹ́ ti pè mí ẹ̀ wọlé.
A lè wọlé, ọlọ́mọdé arógun àsáré pé ọmọ búrẹ́dì tó gèètì ò gbọdọ̀ sàmì tí ò bá sáré kí ló fẹ́ jẹ láyé ìtí lé wa nù lé gan kò tó káwa náà tún wọlé tọ́ lọ.
Kí ló wá ń lé yín tẹ́ dúró síta? Kí ni ta ni máa ń tẹ́ gbẹ́rùn gbọ̀n ni?
Ah, Ọlájúwọ̀n àbúrò mi ni òun ló ń sílé, òun ló ń sílé tá a wá bá a sí o.
Èmi mo pè yín sà.
Àmọ́ ìjìrè kọ́sọ́mà náà ṣe bí máa ń ti ṣe kí ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́, báwo wá ni ẹni yẹn ṣé wọ́n ń ṣe dáadáa sí Olúwa ṣe o, so bọ́rọ̀ ṣe rí nìyẹn.
Bàbá solution.
Orí ẹ pé yes, kí ló dé tẹ ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí bí?
Yes, àmọ́ ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mo wà pẹ̀lú yín 100.
Ẹ ń ṣe a ní kẹ́ ẹ sún síbí báyìí.
Ẹ sí pẹ̀lú wa 50 rárá.
Ẹ ti ń ṣépè sà.
Ẹ come closer.
Why you scared?
Màá lẹ bàtà ẹ sún sí báyìí now.
Wòlíì máa ń bínú o. Wòlíì máa ń bínú o.
Let's assume pé nǹkan yìí sìn ó jẹ́ police case. Ṣé ẹ ní kan statement ni ẹ sún sí báyìí ká dẹ̀ mọ̀ nǹkan tó ṣé báyìí wọ́n lẹ́yìn lẹ kọ́lé.
Sún síbí kò ṣàlàyé.
Ṣé nǹkan lẹ nílé?
Èmi mo ní.
So ta ló fẹ́ explain?
Àǹtí mi wà bí wọn.
Àti awáyé wa rojọ́ tó máa báyìí máa explain. Yes, n tó ṣẹlẹ̀ ní. Ṣé kò ń ṣe àwọn tó wà next company ló ń ṣe wọ́n?
Mo fura o.
Kọ́sẹ̀ nǹkan tó kọ́sẹ̀ gbẹ̀gbẹ̀ yìí.
Owó ọ̀tẹ̀.
Oní bọ́ngàlò ń pẹ́ bínú oní upstairs. It's alright, but gbogbo yẹn náà tó bá jẹ́ tá bá ti wọlé, tá bá ti bá ń tẹ̀sẹ̀ lébọ̀ tó bá yẹ pé àwọn náà ni.
Tọ́wọ́n bá jáwọ́ wá jásẹ̀.
Náà èmi ò kí n fẹ́ kán jáwọ́ o, kọjá sẹ̀sẹ̀ o mọ̀ pé iṣẹ́ ẹ̀ka gangan ni kí ni ti bí aláǹgbá yẹn a máa tẹ̀sẹ̀ nulẹ̀. Olúwa wà pẹ̀lú wa.
Àmín sà.
Bá a ṣe ń ẹ jọ follow instruction o. Tó bá sọ pé àwọn tó máa network provider tó bá sọ pé kíní kan ń ṣe promo kíní kan lọ́wọ́, wọ́n á ní terms and conditions apply. Ní tí mo fẹ́ ṣe ó ní terms, ó ní condition o. Bá ẹ fẹ́ wọlé, ẹ jẹ́ kó rí yín pé o.
Okay sir.
A fẹ́ wọlé lọ. Olúwa bàbá wa.
Kí ló dé tẹ̀ ń divert attention olùṣọ́?
Mi sọ anything, mo kàn ń explain fún wọn ni.
Ń distract attention tèmi fámi fámi.
Ẹ má bínú sà, ẹ má bínú sà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ kọjá àbá ibẹ̀ wà ẹ dàgbà tó báyìí, ẹ gádàrá yín. Àmọ́ arẹ́ni tí wọ́n invite inú yín náà kan wá àwọn àtẹnu tí wọ́n invite. Ẹ má tí rí invitation ni mo máa tẹ̀lé lọ, máa tẹ̀lé lọ, ọlọ́mọ jẹ́ tẹ̀lé lómi lọ kàgbá kò ń jọ mi. And so we declare this place
Ó dàjọ́ lọ. Ó dàjọ́ bọ̀.
in the name of the Father, of the Son, of the Holy Spirit, of the Holy Ghost.
Holy.
Olùṣe ò mọ Bible ká mo tọ́ sọ pé ẹsẹ̀ ifá kan ní ìsìn wèrè wá ti hàn. So let's go, let's go, come inside, come inside. Ṣebí inú compound ẹ ní nǹkan ń ṣe yín náà láwọ̀ tí nǹkan ò ṣe wá. Ẹ kọ́ ẹ wọlé.
Wọ́n ní ẹ máa bọ́nu lélà.
Ẹ please, ẹ jọ, mi ò kí ń bá aláìgbàgbọ́ ṣiṣẹ́ o. Tẹ́ bá ń pẹ́ nígbàgbọ́, I will just go away.
Ẹ má bínú sà.
Káàdì sọ pé ẹ gbàgbọ́, ìgbà tá a ti dé ìsìn ìránṣẹ́ Jésù ni wá, tá a ti dé Olúwa síwájú wa. Bíbélì pé iná síwájú Olúwa sì jó àwọn ọ̀tá rẹ̀ run.
Bẹ́ẹ̀ni.
A ti dé ìsìn ẹ̀dẹ̀ ẹ ń ṣeré, ẹ wọlé náà. Kí ni tí ó kẹ́ ń ṣe yẹn ló yẹ kí n máa. Ẹ tó bá wẹ̀ pé mi ò ráyè, mo ń gbé ìpè, mo ń gbàdúrà, ẹ wọlé kẹpà gédé. Ẹ wọlé. Come inside there.
Ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
My name is Prophet Dr. Gremese Ajigbọtifawa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èmi mo pè yín.
Ẹ̀fọ́ àbí torí bẹ́ẹ̀ gbọ́ ifá ní orúkọ mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò mi nìyẹn o, and this is my counterpart, anointed robber, I mean anointed man of God, Pastor K.
Thank you, sir.
Kẹrọmagẹlẹ. Ẹ ṣe. Now iṣẹ́ tẹ́ ẹ pè wá fún yìí, bí mo ṣe ń wọlé mi ò rò pé ilé tó ní problem àbí kí ló fi.
Ah, ilé ló kún dẹ́dẹ́ lọ́rọ̀ dẹ́dẹ́ bí ilé Lẹ́kì.
Ẹ wo problem wa o. Ah, nǹkan tó yọ sí wa kò jẹ́ bọ́ra kò jẹ́ àjọ̀dún báyìí tí gbogbo àrùn ya bọ́ ta ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nǹkan kan yọ sí yín, kò ju ẹbọra, kò ju àjọ̀nú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe tó yìí, àwọn tó ní irùngbọ̀n ní irùngbọ̀n nú yín, àwọn tó ní ọ̀fà irùngbọ̀n ní àwọn ẹ lè jáde fún nǹkan yẹn.
Ẹ sà.
Yeah.
Ẹ sà, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ tó kọ́lé?
Go ahead.
Ẹ jọ, ṣé kì í ṣe pé ẹ jàsè jẹ kó tó di pé ẹ rówó kọ́lé? Torí bí èèyàn bá jàsè jẹ, ẹ rántí iṣẹ́ kan tẹnìkan náà fẹ́ kọ́ hòtẹ́ẹ̀lì pé òun rí hòtẹ́ẹ̀lì kan ní Ní mọ̀wé.
Ń mọ̀wé. Ẹ ò ṣe.
Tẹ̀yà ta iṣẹ́ aláṣẹ jẹ fún. Tó bí èèyàn bá kọ́ rẹ̀ kò gbúdọ̀ gbélú ẹ o. Ṣé ẹ jàsè jẹ?
Sá nǹkan tẹ̀ ń sọ yẹn mi ò really understand.
Ẹ understand.
Yes sir.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣẹ́rí bá a ṣe wà ń bí. Bíbélì mi ó sọ fún mi, ó ní iná síwájú Olúwa ó sì jó àwọn ọ̀tá rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wèrè tó wà ní kọ́ńpáàdì ó mọ̀ pé wọ́n ti dé. I am a prophet with license. Yes, yes, yes. Bí mo yẹ sọ̀rọ̀ yìí, ẹ̀mí òkùnkùn dá orúkọ mi mọ̀. Bíbélì wí pé ó ní Joshua wà mọ̀, Abrahamu àwa mọ̀, ó ní ta ni rẹ? Wèrè tó wà nílé ó dá ohùn mi mọ̀. Ọlọ́run àjàṣẹ́ gbóhùn mi, wèrè yìí mọ̀ ohùn mi, ẹ̀bọ̀ra yìí mọ̀ ohùn mi, ìyá ọlọ́mọ bẹ́ẹ̀ mọ̀ dá mi o.
Ó dà lókè. Ẹ wo.
Irọ́ má lọ bẹ̀rẹ̀. Má lọ bẹ̀rẹ̀, ó bá bẹ̀rẹ̀ dá gbígbà tí wọ́n fọ́n detail ohun àwo ni. God bless you. Ṣé ẹ bá ṣe dé yìí?
Ogun tó wà lẹ́yìn ó ti ṣẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Màmá ṣe bá gbàlagbà lẹ́yìn. Nǹkan tó wà nínú ilé yìí máa ṣe báwo ló ṣe rí gangan? Ṣé èèyàn ní ẹbọra ní àjọ ní?
Daddy wa, Kì í bí ọmọ kékeré ni, àmọ́ ó máa kọjá àdodo yín.
Ẹbọra ni.
Ó ti ń ṣiṣẹ́ bọ̀.
Kábà kábà kábà.
Bàbá ṣe la ṣe gbé. Ó ti ń ṣiṣẹ́ bọ̀ láyé.
Egba,
Bàbá ṣe la ṣe gbé. Fàlọ́ garamọ́ ni Alimi ìlàyé ọba ńlá.
Alimi tó bá ti mo sọ pé tó bá ti mú Alimi mọ́ àyà, Àjàlá ló ń jẹ́ bẹ́ẹ̀, Àjàlá Jalingo Isakim Alimi wọ́n máa lọ bẹ́ẹ̀ ti yẹ ọ̀tọ̀ tún yẹn ó ní nǹkan tá a máa ń forúkọ Alimi yẹn ṣe. Ẹ ẹ ẹ̀yin ẹ gọ̀ o.
Mi ò jiyàn.
Gbogbo àwọn ilé ìsìn ẹ̀yin lè kẹ́ bí wọn kẹ́ wá jẹ́ aṣáájú ogun, ẹ wọṣọ ẹ wẹ́ẹ̀dì wa bèè sílé náà, ẹ kó bàtà dá ọmọ inú ilé yẹn ń kó bàtà.
Ah, daddy.
Ṣé máa gbọ́ ẹ orin tó máa gbọ́ ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré, ẹ sáré, ẹ ti gbọ́ ẹ̀rín tó lé yẹn sá.
Daddy, èyí lè ń sọ̀rọ̀ báyìí, ọmọ tí ò bá wa wọlé.
Kò bá yín wọlé.
Tá a jọ wọlé tó kọ̀ jáde lójijì.
Ó dédé yọ sí yín. Ó yọ sí yín. Káwálẹ̀ jẹ́ tíṣà nursery school. Irú yín dà lọ́wọ́ yín máa ń ṣàbù fẹ́ gba ànàfẹ́ kú ọmọ tó bá pariwo. Ọmọ yín sìn kò lè ju ọmọ bóyá bíi KG 1 KG 2 lọ ló lé yín tẹ kó bàtà dání. Ẹ wọṣọ wedding bíi ìsílẹ̀. Àfàìmọ̀ tí problem gan ò ní ṣẹlẹ̀. Iná ṣá ayú ṣé mọ́mi wá Ṣé mọ́mi wá rí sí ni ni?
ló ń ṣílè. Ọkọ ọmọ mi ló ń ṣílè.
Bó fẹ́ ṣe wá ń ṣáná báyìí. Àbọ̀ abálọ̀rọ̀ yìí. Olúwa yóò wà pẹ̀lú wa. Olúwa yóò gbà wá.
Àmín.
Ẹsẹ̀ dùn sọ pé ńgbà tá a bye bye tí àwọn pè wá a ṣáàjò o.
Ẹ má wọrí nǹkan tẹ́ bá fẹ́ gbà sà, ẹ mọ̀ pé mi mọ̀ pé yín, mo ti sọ fún wọn nǹkan tẹ́ bá fẹ́ gbà, ẹ jẹ́ ká ṣe tán.
Bẹ́ẹ̀ máa Kò tiẹ̀ lé tó yẹ. Ṣé ẹ rí tá a bá fi lè wọlé, tá a bá ilé ẹ̀mí ẹ̀ jáde tẹ́ try láti rape wa. Ṣèbí wèrè kan lẹ́lẹ́ wà nílé tí ò ga jù dodo, àwọn wèrè tó ga jù upstairs lọ tán bá dé tán bá ará àdúgbò yìí máa jẹ́nu ìyá yín. No problem.
Ẹ jọ̀ọ́ sà, yìí tó wà ń bẹ̀ ni ẹjọ́ jáde, ẹ jọ̀ọ́, ẹ má fi kún wèrè o.
Tá a bá wá try ogun yìí bí mo ṣe ń wo ìkẹrin má jẹlé bí wọ́n ṣe ròyìn ẹ̀. Tá a bá try, tá a lo sáàmù tí ò mú, tá a lómi àdúrà tí ò mú, oògùn apàyà ẹ pé wá.
Tiriti. Ta ni jọ́ máa kú yáyá ọmọ kú yányán.
Ẹ má kọ́ báyìí tó sọ pé ìyàwó ẹ̀ àjẹ́ ni táwa ń ọmọ táwa ń ṣe bí ó wá lọ sọ́ di fíìmù wa lọ́wọ́, àwa náà ká sáàmù ń pọ̀fọ̀, ká sáàmù ń pọ̀fọ̀, wèrè mọ̀ pé mo nígbàdí mo bùjó wèrè.
Kò jẹ́ méjì.
Ó ní ọ̀tọ̀tọ̀ tí n bá nà yín nígbàdí ara tiẹ̀ ló máa ń wà.
Rárá, ẹ má nà mí nígbàdí.
Ẹ̀ẹ́dógò ló ń tó.
Ìjọ ìyàwó ni kẹ́ ẹ nà ṣẹ́ gbọ́.
Yẹ.
Problem tó wà ń bí la fẹ́ kẹ́ bá wa solve. Ẹ má nàyàn kankan ló ń dé, ẹjọ́.
Òun náà mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àní tẹ́ kò sí, we have two options.
Mi fẹ́ kó pẹ́ jù sà.
Ìyá ìfẹ́ kó pẹ́ jù.
Kó má lọ máa pẹ́ jù.
Ok, ẹ máa rush spiritual man. Ẹ ṣe lọ ṣe fúnra yín, orí yóò pè ní.
Ẹ má bínú sá.
Ṣé ẹ máa wo time fẹ́ mi mímọ́ ni?
Yes, sir. Ẹ máa
Wait, wait, wait. Ṣé ẹ máa wo time fẹ́ mi mímọ́?
Daddy Wọ́n
Ó yá, gbàdú gbàdú.
Ẹ má bínú sà, daddy, ẹ má bínú sà.
Ẹ ló sà, ẹ má bínú sà, ẹ má bínú. Ẹ wo ṣé ní gbogbo àtàwà yìí àti dọmọdé ọmọdé ló ń ṣe gbogbo wa. Ẹ má bínú ṣe
Ó dìbí ogún sí ẹ dìbí ọmọdé tó bá yẹ pé nǹkan ò dàrú nísìnyí báyìí, ṣebí gbà tí nǹkan ò dàrú tẹ́ mọ̀ pé ẹ dáná ẹ ṣe gbé ẹ ṣe pa wá, ìwọ ò mọ̀ wá pé ọ̀rẹ́ yín kan sílé ká wá jẹun, ó wá dìbí ológun nísìnyí, gbogbo ẹ wá dọmọdé níbi ogun.
Ẹ má bínú sà.
Ẹ wò, ẹ má bínú kó
It's okay, it's okay, it's okay.
Okay sir.
It's okay.
Okay.
Mo sọ ògùn lẹ́ẹ̀kan, ó lanu pàkà gbogbo ẹ̀kọ́ la Jésù is a very gentleman. Tó bá try ẹ̀mí òkùnkùn kan, tó bá yẹ pé ẹ̀yin lẹ ṣe kíní kan, á kàn fìlà máa lọ ń tẹ Jésù ò ráyè bọ ògùn tí bá pè. 3 days ago mo ìbọn ògùn àwọn boys ìyàwó kan báyìí, wọ́n wá bọ ògùn lọ́dọ̀ mi, adìẹ agric náírà wa broiler three.
Ó tún yan bọ.
Sà, ṣé bí ẹ wòlíì náà pè yín sà?
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lé, anything tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe, kó ogún ṣáà ti ṣe.
Tába ti bá yín ṣẹ́gun ìtàn, tába ti ṣẹ́ tán, ẹ jáde sí ọ̀rọ̀ ọ̀rùngbọ̀n yín bóyá ṣe báyìí, bóyá bígbà tí wọ́n gbé ṣọ́fẹ̀ sẹ́nu kò jẹ́ kóhùn yín láwùjọ, ẹ dúró síbẹ̀, ẹ ń sọ̀rọ̀ àgbọ̀n bí ẹ tí mi ẹ lọlẹ̀, ó ti yé yín.
Ó fi ṣe gbájú.
Ẹ kẹ́ bọ́ sójú iṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Adébíṣẹ́ bá ṣe àgbà ọ̀lẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tó láyé ìbà. Ìbá kọ́dá ayé ìbá ṣẹ̀dá ọ̀run.
Ìbáṣẹ.
Jíkọ́ ọmọ lójú fà tó dà. Yóò dápà bẹ́ẹ̀ ní. Ilé ẹ̀dọ́rà. Ẹ̀dọ́rà. Ó yá la ilẹ̀ yìí kọjá.
Àṣẹ jẹ.
Mi ò ní ìdádúrà yìí, mi ò ní ìdí àmì. Kò sí tọ́ka ìmọ̀ yẹ. Àmì aláìgbàgbọ́ adán nìyí. Rẹ wọlékè. Àdáṣe ló máa ń mọ ìbọn gbọ́dọ̀ wọn mọ ènìyàn.
Oh yes.
Àdàbí tó bá yẹ pé mo dá iṣẹ́ ìṣe ni. Mo kọ́ lọ́wọ́ bàbá mi.
Ajípọ̀ ti fa kí n tó convert sí Christian.
Ọlọ́run ló pè yín.
Mo múṣẹ́ ìpè ni o. I was once a babaláwo tí mò ń dáhùn ẹ̀ lóhùn. Ẹ̀yìndínlógún ni máa ń lò.
Bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ kó dànù. So tó bá le jójó bóyá wà nílẹ̀, tó bá jẹ̀bi òkùnkùn, tí bá fi ẹ̀mí Jésù fà, tó bá ṣe bí wèrè, ògùn á pa. Tí bá fà, tó bá lórí òun yìí, máa rán ògùn sí ògùn á pa. Ṣé o mú kí ní ògùn ẹ̀ dání?
Ah, ó wà lápò mi lébi.
Ògùn á bá ẹ.
Wòlíì.
Ẹ sọ ní tẹ́fẹ̀sọ̀, you are free.
Mẹ́ta lọ́kan ni wọ́n.
Ẹ̀yin lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ ralẹ̀, ẹ kọ́lé, ẹ ń já yẹ̀pẹ̀, ẹ ń já blọ̀, ẹ ń já granite, ẹ tún kùn, ẹ ṣe kíní kan bíi stone sàrẹ̀. Wèrè kan tí ò ga tó dòdò bíi kílẹ̀ pé kò ga délẹ̀ kan.
Mo ló ga kọjá dòdò
yìí. Ga dòdò, ìyẹn nìkan lẹ́ máa mọ̀. Oní diagram ẹ wá ń sa. Hello.
Ta.
Wàá lọ, wàá bọ̀, olówó ayé.
Wàá lọ, wàá bọ̀, olówó ayé. Ẹ lọ, ẹ bọ̀, olówó ayé, ẹ lọ, ẹ bọ̀, olówó ayé. À ń lọ. Ẹni sùúrù, ẹni sùúrù fúnra yín.
Ní kábẹ́ o. Ṣé ẹ rọ́jò ayé lóde ènìyàn ní kábẹ́ o. Màmá fi mí fa ewu, mo bẹ̀bẹ̀ o. Màmá fi mí fa ewu, torí ayé ń sáré àṣáájú o. Màmá fi mí fa ewu.
Olùṣọ́, ẹni sọ̀rọ̀ kúkú lè mórí ẹ̀rí. Ṣé kìí ṣe pé àwọn arábí ìgbé wa ní handicap? Àdàbò yìí. Nígbà táwọn fúnra fúnra tó ń pè wá ti rí tiwẹ̀ yìí, ó kú lọ mí lọ́jù fún wa ní pé àǹjọ́nù kan ń dà wọ́n láàmú níbí tí ń gbà wọ́n ká táwọn onífẹ́rẹ̀ sọ láti wọlé. Ìgbà táwọn fúnra fúnra wá wọlé sẹ́yìn sẹ́yìn, àgbóhùn àǹjọ́nù kankan, àárín kankan, òun ló yà mí lẹ́nu, mi ò tiẹ̀ gbọ́ pa.
Kẹrọ má jẹlé.
Mo ń gbọ́.
Kẹrọ má jẹlé.
Bàbá solution.
Do you know the meaning of your name? Kẹrọ má jẹlé ò kì í ṣe ọ̀gídì o. That is, yeah. Ní tí mo ṣe ń pè ẹ́ ní wòlíkè, wòlíkè ló jẹ́ àwọn ẹni ẹ. Tó ti bá lọ pè ẹ́ délẹ̀, wọ́n mọ̀ pé ah, ṣé kẹrọ má jẹlé ló fẹ́ bá wọn ṣẹ́gun? Ó ti yẹ. O ò mẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹni tí ò bá dẹ̀ mọ́ bá ló máa ń fọ bá ṣeré. Bá ṣe dénú compound lẹ́ẹ̀kan yẹn. Sorry, bí woman yẹn ṣe pè mí lórí fóònù, mo rí ogun yẹn ó ń bọ̀ lórí fóònù báyìí. Wáyé pé gbà ń fẹ́ gbé kọ́ yẹn lé, mo tún ṣe báyìí, gbà máa gbé sí speaker. Mi ò fẹ́ kí ogun gba inú fóònù wọ etí mi, mo á ṣe báyìí.
Wọ́n observe yìí.
Bá ṣe déta again tí mo bá bíbí yẹn sọ̀rọ̀, mo ń bá àwọn sọ̀rọ̀ náà ta, ẹ̀mí mi wọlé. Mo á rí wèrè ibi dání ẹ̀, mo ti rí lẹ́ẹ̀kan yẹn, mo rí ó gbé rice síwájú, wèrè ní kọ́ńfì Ọlọ́run, mo rí rice síwájú ẹ̀, fried rice. Ẹ̀ fried rice, wọ́n á ní chicken ibi tó bá ń ṣe báyẹn ló wà wájú ẹ̀, ó ṣí five alive nílé onílé, àwọn tó nílé gan wà nùrùn, wèrè gbọ́ bí ó wà ń gbádùn oúnjẹ lásọ̀bà tí mo fún bàbá gbàgbà pa ẹ̀mí mi ló wọlé o, èmi ò tí ì wọlé o, ó ti jáde.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ṣe tó bá ṣe wọlé yìí sí iṣẹ́ yẹn, Ọlọ́run ti bá a parí ẹ̀. Ilé ni wọ́n máa ń pè ní àṣepé iṣẹ́ ló ṣe.
Òun náà làdúrà tá à ń gbó ká.
A máa lọ tá ń sìn lọ́dọ̀ wọn. A máa ṣe ìgbà tó yẹ pé àti ìjà fẹ́ kúnnú lé ní o ti understand sí kí a lè fi kàrámọ̀ sí owó ṣe ká máa gbà kó lè ó ti yẹ kó sì.
Ìwọ Samuel.
Ṣé wèrè onímọ̀ bíi stick tán ló ń da bírú lélẹ̀ eléyìí? Orí ẹ̀ yí o.
Ìwọ náà pera ẹ ní ìránṣẹ́ Ọlọ́run.
Ní sùúrù wá wá ní sùúrù náà wá.
Àgbàyà ni mi mọ̀ pé pásítọ̀ èké ṣe ni sọ́tọ̀ pé ọkọ̀ ọ̀hún dà mí láàmú. Ẹ wá ní àmọ́ wá ṣìwẹ̀ lódò, ẹ wá ti torí ẹ wá fi take advantage mi.
Aláìjà ni, aláìmoore ni ẹ. Reason tí mi ò dẹ̀ ṣe kí tí mi ò ṣe kí n fẹ́ máa help ẹ̀yin èèyàn ni ẹ. Jésù ń tẹ́ ẹ fojú ẹ̀rí ló ń lọ lọ́ọ̀kan yẹn. Tó bá jẹ́ pé ó wà láyé ń gbà Jésù, ó máa pẹ̀ láwọn tó fún Jésù problem. Nígbà tó gbé problem yẹn dé, ìwọ náà gbélẹ̀. Ó ṣàlóye ibi tó o ti lọ tí wọ́n rí solution. Mo dẹ̀ ní máa bẹ́ẹ̀ rí solution sí. Now ká dé odò, everything tó ṣẹlẹ̀ yẹn mo ti explain fún ẹ, but o ò lè ní picture spiritually. Mo ń sọ fún ẹ bí ẹ̀nà ni. Ṣé mi tí mo sọ pé wọn bá ẹ fi ẹ̀kíní kan lé ọkọ̀ ọ̀run jáde, ṣé orí ẹ̀ ò pé ni? Ṣé mo máa ṣé bátìrì mo fẹ́ lò ní, àbí mo máa lọ gẹ́ẹ̀tì kínní?
Ọlọ́run á dà fún yẹn yìí, pásítọ̀ èké, pásítọ̀ àgbàyà yìí.
Olùsí. Ah, wallahi. Ah, ó ní bọ́ lọ́wọ́ ọkọ̀ ọ̀run lágbára Ọlọ́run. Ah, Tí gẹ́ ìbá ní ọkọ ọ̀run lóòótọ́, bàbá olébùkún lọkọ ọ̀run ẹ̀ kí wọ́n tí ọ̀ tún rí picture ẹ̀, picture ẹ̀, picture lábẹ́ odò, mi ò ṣe tó lódò mọ́ ni. But wèrè get sí ṣọ́ọ̀ṣì yẹn, kò get ẹ, ó get wheelbarrow yẹn. Ah, mo máa tún ẹ ọlọ́kọ̀ ọ̀run, ọlọ́kọ̀ ọ̀run. Kóró gbá lẹ́nu àwọn tó gbẹ bàbá ẹ̀ àjọ mi ẹ̀ mọ fẹ́ mọ èjì bàbá ẹ̀ bọ̀ mo ń wẹ̀, mo máa lè bí bàbá ẹ̀ lọ́mọ. Ó gbé mọ bí stick dání àkọsùnmọ̀ àwọn ìyá ọlọ́sùn kọ́ lọ́wọ́ ẹ̀.
Eléyìí mà ti padà dàpọ̀ sí aṣọ funfun.
Ìgbà ọlẹ́ fi rẹ́pù rẹ́ẹ̀dì ń tèpù ẹ̀ tó lọ bá kó lọ tí fílẹ̀ sí dẹnu kó lọ múra dáadáa, idiot.
Fún nǹkan tó ṣe yìí, màá fi ẹ́ jó fún. Ó yá, ìméjèèjì, ẹ mú ẹgbàá tó wà lẹ́yìn kẹ́ máa fi nọra yín.
Ìgbà ọlẹ́ gbá débi.
Ó yà mí lẹ́nu.
Wèrè ẹ kí tó sáyé mẹ́gbà wọ́n ti ẹ̀ fún ẹni tó tiẹ̀ takutu.
Ẹ mọ̀ rẹ̀, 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 ẹ mọ̀ rẹ̀. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹni. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹni. Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ èèwọ̀.
A ní ẹ bọ́ síbí.
Ọ̀rọ̀ ìrújú òkùnkùn ní.
Ẹ ti ṣe báyìí.
Wọ́n tẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ lóbìnrin pátápátá.
Yé!
Olúwa bá kọ ìbínú ẹ̀ sí mi.
Kí ló ṣẹlẹ̀?
Olúwa bá kọ ẹjọ́ ẹjọ́ wèrè wo ló pè mí lẹ́ẹ̀kan yẹn?
Èmi ni sá, èmi ni.
Lẹ́pẹ̀ wá fún àjẹ́.
Ó ti sá.
Máa nà olóṣù yẹn kọ́ ni àbí máa ta bá wọn ṣe ọkọ̀ ọ̀run. Ọkọ̀ ọ̀run yẹn ló dẹ̀ máa yí padà pa yín.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Ọlá pọ̀ tẹ́ ṣe fún mi. Jẹ́jẹ́ la dúró. Ọmọ pé gbà kọ́ ẹ̀ rìn mọ̀ wọ́n lọ́kàn báyìí tí iná ẹ̀ ń ṣe báyìí, mo ní iná fóònù ò kì í ṣe báyìí. Pé kí ló ṣẹlẹ̀? Wà á ní pé ká gbé. Wọ́n ní fóònù ara ń fún mi sí, ó ní pé ká ṣáàgbé máa ní òkè. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ wá báyìí.
Daddy,
Na ìgbà tí mò ń bèèrè lọ yín pé ẹ tó wà nílé ẹ pé báwo ló ṣe ẹ jọ ẹ explain again báyìí ẹ kó rí.
a ní ó ga ju kan yín lọ.
Mo ló kọjá dodo yín ni mo sọ. Àmọ́ mi ò mọ̀ pé ṣe náà máa lù lálùbami kì báyìí.
Ẹ jẹ́ kẹgbẹ́ sọ̀n jàre. Kẹgbẹ́ ló kún sọ̀n jàre. Ẹ ṣẹ̀kẹ̀ àwọn oníṣẹ̀kẹ̀ kí ló dé wà ní jẹ́ àgbà àgbàlẹ́fẹ́ yìí òun Yorùbá padà là. Òjò pa eégún lòde òde òdà. Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ mi sọ̀rọ̀ fún yín o. Èmi máa gbọ́ dá méjì sí o.
Ẹni sùúrù.
Ayi correct ọ̀gá máa gbọ́ dá méjì sára mi. Máa gbọ́ dá méjì sára mi.
Ẹ àwa.
Ọmọ tí problem wà. Woman yìí ni.
Èmi ni.
Ẹ̀yin gbọ̀ngàn. Ṣé ẹ pé ẹ sọ pé ọmọ yẹn ọmọ kékeré.
Ẹ mo ló kọjá dodo yín.
Ṣaṣọ ẹlẹ́wọ̀n ó ti pẹ́ nú ẹgbẹ́ péré ní àgbẹ̀ ẹgbẹ́ ni ó kàn ní ṣaṣọ kékeré ni.
Ṣé ló wá lù yín báyìí?
Ẹ wá lọ tì wá sọ́wọ́ àgbà, ẹ máa kó tì í lọ́nà.
Ṣé ló lù yín báyìí?
Àṣẹ.
Dágbà ọlọ́ ẹ máa kó ní tì í ni o.
Alábíàmọ̀ ń ṣe pé.
Ẹgbẹ́ dé oṣù bolú kẹ́kẹ́ sùn lọ́jọ́.
Ẹ má bínú sá.
Àbẹ́ ṣe ẹ fẹ́ kí ló kẹ́.
Ẹ wo bí ẹ má bínú tán. Àwọn òun náà mọ̀ pé ó máa ṣe yín báyìí.
Okay, it's okay, it's okay. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Àṣé bẹ́ẹ̀ ni ó jìyà ń jọ wòlímọ̀.
Mrs. Ọlọ́kọ̀ọ̀run, ẹjọ́. Níta wá ṣe bí ẹ kó sọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ fún wa ló trust ni mo jẹ́ kí n take risk yẹn. Nígbà táwọn kan wá bá wa jọ ẹ̀ kan ní pé à ń ṣe fake wòlíì. Máa nǹkan báyìí tó ní dáadáa ó ní pé ẹ máa kó ní tí kó fún wa 43 days àbí kí ló tẹ̀ fún wa? Ah, ló 4 days báyìí. Ah, okay, it's alright, it's alright. Nǹkan ẹni tó bá ṣe mo gbà pé in the line of duty it's not a problem. Ẹ jọ báwo ni ọ̀rọ̀ owó?
Nígbà táwọn bẹ̀rẹ̀ sí ní sọ èdè ní ìsìtọ́ láwọn fẹ́ gbowó damages. Ẹ kíní tó lé wa bọ́ta ọ̀sẹ̀ tí bá wa lè kú òun bẹ́ẹ̀.
Orí sábà la fi síbẹ̀.
Ó yà mí lẹ́nu.
Daddy, nǹkan tí mo pè yín fún nìyẹn.
Ẹ sọ fún wọn pé kò sí problem pé máa sọ̀tẹ̀ ni. Ẹ tí ì ṣe anything náà.
Ìgbà tá a wọlé tá a rí lè ṣé kí n para mi ni.
Ẹ wo, ẹ fi gbogbo kí ni wèrè tẹ́yìn sọ lẹ́nu. Ẹ jẹ́ sọ fún yín, ẹ lè gbowó kankan láì ṣe pé ẹ lé ẹ̀mí kú òun bí o. Ẹ gbowó wèrè wo ṣé bí owó náà ṣe dùn rí nu.
Ó ti da. Àwọn wọn ò mọ̀ wá, ẹ̀yin mọ̀ wá. Tẹ́ ẹ bá fún wa ní owó iṣẹ́ tá a wá ṣe. Táìmù wo ni lady yẹn bẹ̀rẹ̀ sí í lù wá nílé yẹn? Táìmù la bẹ̀rẹ̀ yà yẹn.
On the 3.
Lẹ́yìn sínsìn àti time, ìṣòwò time tó fọ́ lùlù wa.
To 4 ni.
Tó bá di tó fọ́ ọ̀la, bẹ́ẹ̀ wà. Tẹ́ ẹ bá yà wèrè, kẹ́ pè mí lọ́mọ ọlọ.
Ó lè jẹ́ tiẹ̀ lágbára náà.
Gbogbo àwẹ̀ gbogbo tó dúró náà, ó bá kó wèrè bá wọn ni. Orí ẹ̀ tó fọ́ yẹn.
Ẹlẹ́dàá mi á dà fún yín. Ẹlẹ́dàá mi á dà fún yín.
Wòlíì.
Ti dàbí.
Ẹ wá sọ fún mi o.
Kò ní jọ
But mo dẹ̀ béèrè lọ́wọ́ yín, ẹ láwọn èèyàn yìí lè ṣe ẹ, mo kún yín, mo ṣẹ́jú, mo ṣe gbogbo ẹ náà máa ṣe.
Nǹkan tí mo rò nìyẹn.
Aunty, what's going on? What's going on? Nǹkan tẹ́ sọ fún mi ni pé wòlíì. But madam, wòlíì lẹ pé àwọn ẹni yìí fún wa, gbogbo eléyìí tó ń ṣe yìí kò yé mi mọ́. What's going on?
Ẹ wọ́n máa ń ṣiṣẹ́ fún mi náà ni.
Ẹ̀gbọ́n, ẹ̀ tẹ́ mọ̀ nǹkan. Ṣe mọ̀ pé ẹ̀yin bí ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ nǹkan, bóyá ẹ wọnú ilé ẹ̀ kẹ́kọ̀ọ́ tí ẹ wò, bóyá ó dẹ̀ ṣì wà ń bẹ̀ for real àbí kẹ́kọ̀ọ́ check ẹ̀.
Òótọ́ ni àṣẹ̀gbọ́n pé lọ wò ó bóyá ó ṣì wà ń bẹ̀.
Ṣebí ẹ̀gbọ́n ẹni tó ṣílé nìyí.
Iye olóṣù àbí kí ni wòlíì pé ìmáa fẹ́ kúlẹ̀ ọwọ́ sàn yín lẹ́nu o. Mi ní wo ọjọ́ orí yín kí n tó wọ yín o.
Ẹ wo àná mi, àsìkò ìjà kọ́ la wà yìí.
Ẹ wo at this junction, ẹ jọ. Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀. Ẹ wòlíì yẹn dà. Wòlíì wòlíì yẹn.
Ẹ ṣẹ́yìn tún lé wòlíì lọ ni. Ṣé wọ́n tún fẹ́ lọ pé wòlíì wà ní báyìí?
Ìyá wa, kí bàgbàlagbà ní ṣe.
Ọlọ́run ṣàánú Ọlọ́run ṣàánú wa. Ó bẹ́tà o.
Kò ní dáká gbẹ́rù ẹlẹ́rù sórí ká fa tiwa lọ́wọ́.
Àwa la kàn ń kàràmọ́ gbogbo nǹkan báyìí o. Ọlọ́run ló mọ ibi tó ti rówó o. Iṣẹ́ kan náà kan la jọ ń ṣe ní tó fi kọ́ àdúrú lé. Ó dẹ̀ já àfúrá. Wọ́n jọ tó jọjọ já máa lọ, já máa lọ, èmi kẹ̀. Èmi kẹ̀.
Mi ò bá nídìí ọbẹ̀ ǹjẹ́ kúmọ́lọ́ ǹjẹ́ kúmọ́lọ́. Mi ò bá
Jẹ́ kátẹ́gùn yẹn bọ́ síta náà.
Obìnrin kì í
Wọ́n ti dá wa dà.
Ọ̀rẹ́ tí ó bá jẹ́ pé ó jẹ́ ọ̀rọ̀ pé ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi Christian ni, because ìgbà tó fẹ́ pọ́n fẹ́ pé wòlíì kò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ, because tí mo idea tí mi tiẹ̀ fẹ́ sọ bí a kí n pe àfáà mi àbí kí lẹ feel tẹ́ bá wò pé àbí.
Afa.
Yes.
Wọ́n sin náà ẹ wà this junction, anybody, anything, anybody tẹ bá ní kó ẹ wo ẹjọ́ tó
Ta ló fi kúrò nínú problem yìí.
Solution la fẹ́.
Tọ́ máa ń bá ní sọ ká máa gbọ́, tọ́ máa ń bá ní wí ká máa gbà ó, ká má máa kọ̀ tí kún. Torí wọ́n pẹ́ ní kéní, wọ́n pẹ́ ní kejì, ẹnì kẹta tún ní o.
Nǹkan kan rùn sẹ́, nǹkan kan rùn nù létí mo dáṣẹ́ wò yìí. Kí ni rùn? Yá sàlmọ́lùkù, yá sàjẹlá. Ẹ dákun, kí ni ṣẹlẹ̀ ní àyìnbá?
Ẹ ṣe àfa, nǹkan tí mo ṣe pè yín náà nìyẹn. Ṣe rí ilé yìí, àǹjọ̀nú ń dà wá láàmú nínú ilé yìí. Ọ̀rẹ́ mi tó ní ilé ìlélẹ́ tó kọ ìyàwó ọ̀rẹ́ mi yẹn lélẹ̀, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi nìyẹn, ìyá ìyàwó ọ̀rẹ́ mi lélẹ̀. Ṣe rí ilé yìí, àṣẹkọ ni ọ̀rẹ́ mi tó kọ rè, àwa ń ṣi, kò yé yín? Yes, à ń ṣi ni àǹjọ̀nú yẹn. In fact, ó ti ṣe oríṣiríṣi fún wa, a lè wọlé báyìí.
Allah, àjọ̀nú tó wà nínú ilé, àjọ̀nú tó lágbára ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn ẹ̀mí yẹn, àwọn ẹ̀mí tó jẹ́ pé nígbà tí wọ́n ń kọ́ ilé yẹn, àwọn kan tí wọ́n máa rí ilé àkókò, tí wọ́n máa rí ògùn bẹ́ẹ̀ ni a rí kíní ẹ̀ mọ́ bẹ́ẹ̀, àjọ̀nú rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Lóògùn ọ̀fẹ́ wa.
Àmọ́ àwa a mọ àlejànú. Gbogbo wọn alágbára lórí wọn. Ọlọ́run, àwa ní agbára lórí àwọn àlejànú tó pọ̀ gidi ni o. Ẹni tí bá tún sin àlejànú, ẹrú ní í ṣe. Àwa alágbára lórí wọn. Èmi ò mú àwọn bàbá yìí ṣe ẹ̀yin lẹ́ni lé.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò gba owó, ṣùgbọ́n àjànú èmi ò mú jáde. Bẹ́ẹ̀ bá fẹ́ máa mú lọ, màá máa mú lé ọlé ọ̀dọ̀ wa. Tẹ bá jẹ́wẹ́ kí nǹkan lé bọ́ síta, ọ̀tọ̀ nìyẹn. Owó kí nǹkan lé bọ́ sí síríìtì yín, kó kàn tún wojọ́ mi pé ilé òun rè kó tún sáwọlé ọ̀tọ̀. Owó kí n mú lọ sí ilé wa kọ́ mọ lọ gbélé ọ̀dọ̀ mi ọ̀tọ̀. Owó èwo lẹ máa san?
Yes sir, owó yẹn kọ́ ni problem, but the only thing is mo fẹ́ kẹ́ bá mi solve problem yẹn. Any amount tẹ́ bá máa gbà, I will pay the money.
Ìyẹn kéré.
Yes, sir.
Àǹjànú àwọ̀ lè kú òní. Èmi mo ti mọ́ kọ rẹ̀. Mo ti mọ́ kọ àǹjànú ọ̀yẹ̀ jà lọ.
Yes sir, ẹ̀yin lẹ máa lọ yanjú ẹ̀. Tẹ́ bá ti yanjú ẹ̀ tán, a ṣe máa wà pẹ̀lú yín sir.
Allah. Ká jẹ́ kasisu ya jakasisu ya jakasisu ya jakasisu ya jakasisu ya jakasisu ya.
Yá sehu, yá sehu. Afa.
Mo ní afẹlẹ́dà àyà wa sìn yín láyọ̀lẹ̀ lọ láyọ̀lẹ̀ bọ̀.
Àmín Allah.
Ìkọ́ ìkọ́bálá.
Àmín.
Sọ́ọ̀rí ìwọ yìí ọ padà sílé awo tó ti wá. Ẹlẹ́dàá àyà yín ó sì wò lọ́fíìn sí mi. Ọwọ́ à ń sèkọ́ ikọ́ bala ikọ́ ikọ́ bala rẹ̀ ò ní kọ́ ikọ́. Kẹlẹ́mẹ́ kẹ́kọ̀ọ́ sí lọ.
Yá ṣeun. Yá ṣeun. Yá ṣeun. Yá ṣeun. Yá ṣeun.
Ṣé o dẹ̀ ṣúọ̀ pẹ̀lú ẹni tó mú wá yìí? O ṣúọ̀.
Ẹni tó ti dẹ́sẹ̀ wọlé.
Ẹ̀gbọ́n, ẹ má dá sí ẹ wo ẹ ní sùúrù, ẹ má dá sí. Ṣe rí ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ wọn. O ṣúọ̀ pé ẹni tó mú wá yìí?
Trust me, àfa yìí wà wo wọn kò sí nǹkan tó lè ṣe, wọ́n máa lé wo.
Inú mi máa dùn tán bá lè bá wa solve problem.
Àfa yìí tí mo ti mọ̀ wọ́n ti pẹ́ gan.
Ìwọ ni ẹni náà. Ẹbọra ni ọ ní àbẹ́yàn. Ojú rẹ̀ ò tó ẹbọra, ojú rẹ̀ ò sì tó èèyàn. Mo fẹ́ mọ̀ nú ẹ. Ta ni ọ náà? Díẹ̀ mọ kí tó mọ tí mo fẹ́ fi ọ ṣe.
Gbé gbogbo ẹnu ẹ sàn.
Wọ́n máa ń sọ̀rọ̀ bí èèyàn.
Lẹ́nu wọn.
Báwo ló ṣe gẹ́ẹ̀tì orúkọ mi pé Mukala ni? How come? Tó wà mẹ́jọ súná mi ni. Èmèrè ní àbí. Wá wò mí dáadáa. Èmi Ṣéwù Danjuma. Ẹ ṣe pariwo Ṣéwù. Ẹgbẹ́ Ṣéwù. Ìwọ. Mo ṣẹ̀ṣẹ̀ rí ọ lóòótọ́ ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àwọn ẹbọra tí mo kó sínú ilé, inú kéjì máa ń kó ọtí. Máa kó ọ báyìí, máa mú báyìí, máa lọ fi ẹ sínú kéjì. Àbí kò dìde lẹ́rọ̀. Tẹ́lẹ̀ tí a dá àbí dàbí. Wọ́n táwọn bá, a ní Umaru wà máa ń kà sábà.
Ṣé o ti ṣe tán Mukaila?
Irọ́ tàbátì àdá méje mo fẹ́ ké fún ìwọ. Tàbátì àbí ní ké wà lùwẹ̀.
Níwọ̀ náà. Níwọ̀ tó jẹ́ pé ò lọ lè kéwú. Tó wá gbéra ẹ láfa.
Ẹ̀ráyé. Ṣẹ́rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá.
Mi ò gbọ́ pé ń pè mí bàtẹ́ ẹ pàlájà kínní lẹ́ ń pariwo. Tí ó kọ́ mi dẹ̀ ń ṣàlájà kínní, gbogbo àti mo gbọ́ náà mo dúró yìí.
Irọ́ ń tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé tí n bá ti pariwo ajá sí ata, àwọn ará àdúgbò ọmọ ẹni tí mò ń bá wí ni mo á fẹ́ pariwo ni mo fi ń pé alájà kínní. Ẹ gẹ́ẹ̀tì ẹ pẹ̀lẹ́, báwo ni gbogbo nǹkan? Àsìkò ọdún àwẹ̀ tí ń bọ̀ lọ́nà yìí yóò bá wa láàyè àtàlàáfíà ara. Ẹ ǹlẹ́, ẹ̀yin bó ẹ ti gbàgbé iṣẹ́ tí mo sọ fún yín o.
Èwo nu iṣẹ́?
Àbẹ́ ń lọ fọkàn sí bí iṣẹ́ télọ̀, bí iṣẹ́ yàdrẹ́sà, ìyún nǹkan àjò ni mo ń sọ fún yín. Àjò tí mo ní mo fẹ́ ṣe fún yín lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ ni màá ṣe fún yín. Mo fẹ́ kẹ́ ẹ sáré kẹ́ ẹ dira. Ilé ayé yóò ṣe wò lásán o. Mi ì ṣeré fún yín. Àràgbélayé. Tẹ́ bá ń gbọ́ àràgbélayé, àràgbélayé, àwọn kan máa ń ra ayé gbé, àwọn kan máa ń bẹ ayé gbé. Méjèèjì ló yẹ kéèyàn ṣe. Ẹlòmíì tó bá pa 100,000 báyìí, wọn nǹkan rí ni wọ́n dojú ẹ̀kọ́. Wọn ò ní ronú páwọn kan lé àwọn. Báwo lẹ́ ṣe rí 100,000 tí ó di 200,000 lọ́la? Ẹ̀yin lẹ́ múra rẹ̀, ẹ wàá fi gbogbo owó jẹun tán. Bẹ́ẹ̀ bá wá yẹ ẹ́ láyé sí i. Kò ní í ro tayé mọ́ pé ẹ jẹ́ n fẹ́ lè ṣe back to sender kí wọ́n má bàa sàsí mi. Mo fẹ́ ṣe back to sender fún yín. Ó wá láti inú mi ni. Ẹ̀mí lọ́kàn sọ fún mi pé kí n ṣe fún yín, pé ẹ máa mú oore lọ́jọ́ iwájú. Ń ṣeré o, ń ṣeré o. Ṣé ẹ rí back to sender tí mo fẹ́ ṣe fún yín? Tẹ́yìn kan bá gbé lura, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi. Ọ̀pọ̀ ètò bá wù yín bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ti sọ báyìí, ń wà lọ pèpè àṣẹ ńlẹ̀. Níjọ́ tẹ́ bá lò, ẹ̀yẹn sọ fún mi. Ẹ wo bí téèyàn bá sáré ayé yóò kàn kú gbé. Kò sí ní tọ́kan Ọlọ́run pẹ̀lú ejò sáàyà o. Ẹranko bura wọn jẹ ni. Ọlọ́run lè máa dà sí tàbá dọ̀run. Káwa ní ká dira lé ayé. Ẹ gẹ́tì mi. Ṣé ẹ gẹ́tì mi? Ṣé ẹ rí iṣẹ́ yẹn tí máa ṣe fún yín? Iṣẹ́ kan bẹ̀ kọ́kọ́ láǹgbà ni. Akọ aláǹgbá méje. Akọ aláǹgbá kì í ṣe ẹ̀rùn méjì. Gbogbo ẹni tó bá ti porí, ó kàn máa kú ni. Ẹ gẹ́tì mi. Ṣé ẹ gẹ́tì mi ni? Ẹ̀hẹ̀, ìkan tó wà ń bẹ, ìyẹn gbẹ́rẹ́ lòun. Tẹ́ bá jẹ́ pé lè gbáradùn, a máa sin ipò ibi ojú ara yín báyìí. Tá bá ti sin sípò ojú ara tẹ́ fira, ẹ má bá ti yín lọ. Ẹ má bá ti yín. Tẹ́ bá jẹ́ pé ẹ̀tún lè so ní gbẹ́rẹ́, ìkan tó ń bẹ tá bá ṣe ihun kò jẹ́ bú báyìí, a kàn máa ra dà síbi ojú ara yín báyìí. Ẹ wá wà ọkùnrin, yóò wá fi sákàrì, yóò ti wọlé. Ẹ mọ, nǹkan ọmọkùnrin ní jẹ́ bẹ́ẹ̀ o, yóò fi bá yín ti sọ̀hún dáadáa. Tó bá ti dọ̀hún, ó parí.
Tẹ bá mọ̀ pé ẹ lẹ́ni tó lè bá yín ṣe, bisimilá, mo lè bá yín ṣe, má bá yín ṣe. Mo fẹ́ ṣe gbogbo tí mo fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni.
Àfáà Mukaila, Àfáà Mukaila, ẹ pé gbogbo ọ̀tẹ̀ ń sọ látà ẹ pé mo kàn wò yín bíi ti wèrè ni.
Náà náà,
Torí tó bá pé kì í ṣe pé mo wọ ọlá Ọlọ́run mọ́ yín lára ni, tí bá gbé gbájú fún yín, wọ́n á gbọ́n street kejì. Ẹ wo bí ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ẹ wo, tẹ bá ti ṣe orí burúkú yín káàkiri gbogbo àdúgbò, ẹ wo ẹyọ tèmi sọ́tọ̀ o.
ẹ má pariwo.
Mo pé ṣé wọ́n ṣépè fún yín, mo pé orí ti yí. Tó bá pé mo ti fún yín ní ìgbàdú tó ti péjọ lé wa lórí ni, gbogbo ẹ má pariwo wèrè tẹ́ ń sọ yẹn, ẹ̀yin ní sọ́jáde lẹ́nu. Ẹ̀yin adójútì ni ọkùnrin yìí. Ìwé ẹ̀ tẹ́ máa ń jẹ́ pé ẹ máa ń ba èèyàn Ọlọ́run jẹ́ náà lélẹ̀. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ibùkọ̀ tó ń jáde lẹ́nu yín. Ẹ wo bíbáyìí, ìjọ tí ẹ bá tún bá mi sọ ibùkọ̀ ọ̀rọ̀, tẹ́ bá tún bá mi sọ bí ọkọ̀ wo, ẹ mọ̀ pé bóyá wọ́n dáwọ̀ èpè sí mi lára ni. Ẹ̀yin olórí burúkú èèyàn bì yìí, bẹ́ẹ̀ ṣe wà tẹ́ bá kú gan, bẹ́ẹ̀ ṣe wà bọ́sùkọ̀ tàdé ti fẹ́ bọ́ lọ́hùn. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, èèyàn játijàti, èèyàn burúkú. Ẹ ní kú re.
Ó ní kúrè ló ṣe lọ́mọ yìí o. Ọwọ́ ẹ̀ ṣe wá lè bí ọ̀tá àbọ̀ báyìí. Sọ ma pé èpè ọ̀pọ̀ ní òpó lè pépè bá pọ̀ jù yọ pa olè yọ pa láfọwọ́ra fẹ́ pépè képe àfẹ́ tì kí mo bá sọ nísìn ọwọ́ ẹ̀ tiẹ̀ ṣe wá lè bí ọ̀tá àbọ̀ báyìí tí mo tiẹ̀ sọ kó tiẹ̀ ló ń gba ìkan bẹ́ẹ̀. Ah, oh God. Yóò lọ astagfirullah astagfirullah.
Afáwa Mikael, afáwa Mikael, mo fẹ́ mọ tó transpire láàrin ìwà àtàjẹ́ ayé.
Nǹkan kan ò tẹ́sípáyà láàrin ẹ̀mí wọn. Mo ńgbà mo rí wọn, mo wò wọ́n pé bẹ́ẹ̀ ti wà yìí o, ẹ máa ń lò borun ẹ sì dá. Kí ló dé tẹ̀ wá kéwú? Ẹ máa wálé kéwú. Kéwú ló yẹ wá ká máa ń gé e. Òun ni mọ́ ta bó sí òní lè wọ abó sí wọ̀wé ìwé báyé jẹ́. Tí wọ́n sọ mọ́ pé ẹ̀kọ́ kò sígbà tí èèyàn bá dàgbà. Kódà àwọn ọmọ láwọn àfáà sọ pé tọ̀lábùlì ilimi faridati alákùlì muslim wàlẹ̀ muslimat tí mo bá sọ.
Àfáà Mikael, ẹ má gbàgbé ọ̀rọ̀ Alikuriani.
Náà
Alikuriani ní lánàtúláhí alálẹ́kẹ́síbìnà. Ọlọ́run ò ní jẹ́ kí gbé Ọlọ́run ọ̀rọ̀ bàbá lé ẹ lórí o. Tọ́rọ́ lọ ní egbé Ọlọ́run kọ́ máa bẹ fúkúrọ̀. Ọlọ́run ò ní ṣe ọlọ́kùrọ̀ lóde ayé ẹ. Arábìnrin, ẹ̀gbọ́n bó lọ̀rọ̀ sí rí.
Ẹ̀yin parọ́ o, ṣe rí irọ́ yín báyìí orí ẹsẹ̀ tẹ́ bá tún ṣẹ́jú sí mi bá kẹ̀ṣẹ́ bọ̀ yín lójú. Ẹ wò, ṣe rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ kí n bá mi sọ àwọn ọ̀rọ̀ pálapàla yẹn. Ṣó ti eyín sìn? Àmọ́ ṣé rí tí wọ́n bá mi sọ ní èní yìí, ó jẹ́ kan tó bá mi nínú jẹ́ pé kò yẹ ká máa ti ẹnu àwọn àfáà gbọ́hùn kan tó ń sọ fún mi. Òun ló jẹ́ kí wọ́n fẹjọ́ wọn sùn. Ṣé ni wọ́n ní pé àwọn ní àwọn iṣẹ́ kan táwọn fẹ́ bá mi ṣe. Wọ́n ní ẹ ojú ara mi, àwọn máa mú kankan, àwọn á fi ṣe kinní kan, àwọn á sin. Wọ́n tún wá ní ìkan wà nípa àwọn máa fi ọ̀pá àwọn máa fi tì í, pé òun làwọn fẹ́ fi tì í sínú. Ní mo wò pé kí ni gbogbo òṣèlè ni mo ṣe ni wọ́n fẹjọ́ wọn sùn pé kọ́ má bá mi sọ owó ẹ̀ mọ́.
A'udhu billahi minan nar wa min sharri kufari wa man kataba al-kafari bi sharri wal. Àfáà Mikael lè pọ̀ jù.
ọlọ́pẹ́ ní Alukuran sọ pé ègbé ọmọ bá òpùrọ̀, n sì fẹ́ kí òpùrọ̀ kí ègbé ọba mi, mo fẹ́ kí Ọlọ́run ṣàforíjì fún mi. Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀.
La ilaha illallah Muhammadu.
Òótọ́ lẹ sọ bẹ́ẹ̀, òótọ́ lẹ sọ bẹ́ẹ̀ lẹ́sìn, òótọ́ lẹ sọ bẹ́ẹ̀.
Arábìnrin, arábìnrin,
Àfáà, ẹ má bínú, mo pọ́n yín lé.
àfáà Mikael, ó tójọ́ méjì jọ mẹ́ta tí mo ti mú ẹ kúrò ní gáràjì tá a bá kà. Báwo ló tún ṣe wá jẹ́ pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tó o kọ́? Alikuriani àti àdìsí àná Muhammad ó ṣe ní èèwọ̀ kí ọkùnrin gan rí òwò ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Talkless pé yóò rí hòríhò obìnrin tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ ẹ̀. Ní Alikuriani sọ fún wa pé làtàkàràbù ṣínà, ẹ má ṣe súnmọ́ ṣìnà débi bẹ́ẹ̀ tiẹ̀ ṣe rárá. Ó gbogbo ibi tí wọ́n ti mọ̀ mí láàfáà lù nílùú yìí. Tí wọ́n bá wá rí i pé ìwọ ni ọmọ kéwù mi, ìwọ ló tún jáná sí fún mi, tó o bá ń ṣe léyìí sóò ní máa fi ẹ́ bú mi pé irú ró ní borun. Àfáà Mikael má bà mí lójú jẹ́, àbí kí n dẹ́ padà gáràjì tó ti wá.
Ẹ dákun, ẹ má dá mi padà gáràjì. Ìgbà tí mo ti wà lọ́dọ̀ yín, ayé mi nítumọ̀.
Tẹ́gbẹ́ wá ní dẹ́ padà tó kọ́ tèmi òfin ní bàjẹ́.
Inú dánfó là máa sùn.
Lọ́bẹ̀ta.
Gbogbo tí n bá padà síbẹ̀, ẹ dákun bí ìgbà dá mi padà nù yà ni. Màá ṣèjì náà mi mọ̀ sí dáadáa ni.
Mo ṣe dáadáa, ẹ máa bá mi wí náà ni.
Anabi sallallahu alaihi wasallam ó ní kò ní í ṣe mí lè mọ̀.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n bá ní òkè Uhud, òkè tó ga jù nílẹ̀ Saudi Arabia, tí wọ́n bá sọ pé ó sídìí kúrò níbi tó wà, ó bọ́ síbòmíì. Ó ní ṣùgbọ́n nǹkan tó máa yà mí lẹ́nu tí mọ̀ pé mérekù Ọlọ́run ló ṣẹlẹ̀ ńbẹ̀ ni tí mo bá gbọ́ pé ìwọ ọmọ ènìyàn padà, ó mọ̀ pé mérekù tí ò láfijọ́ ló ṣẹlẹ̀, torí yóò máa ṣe ń lé mọ̀ títí ayé ni. Tó túmọ̀ sí pé n tó sọ yẹn irọ́ ni ó tún padà jẹ́.
A kò ní jẹ́rọ, máa ṣe máa ṣéǹjì kò lè jẹ́rọ.
Ṣùgbọ́n o bí kàkà tí ń tarí ẹsẹ̀ lọ́hùn, òun sì tarí ẹsẹ̀ lọ́hùn, ṣùgbọ́n eléyìí ọjọ́ last warning tó bá fi bà mí lójú jẹ́, èmi gan bẹ́ẹ̀ lójú jẹ́.
Ẹ dákun, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Nígbà tó pèrè láàfáà lọ́ndà àfáà àgbà nílùú tí o sì lágbọ̀yé níbi tí Àlùkùránì sọ pé àtàmùrú náà sá bìrìbìrì wọlá.
Màdà auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Afáàmì káìlì gbẹnu ẹ sọ́hùn, afáàmì káìlì gbé ẹnu ẹ sígbó.
Atamuruna nasa bil birri. Ẹ̀bà jẹ́ ń jẹ́ adélẹ̀.
O ti tán, ẹ tí ó gbọ́ bá wí. Ṣé táìmù tí mò ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ pé o dójú tì mí pẹ̀lú pé ò ń já náà sí jẹ́ náà sì lọ yóò fi tẹ̀lé tẹ̀lé pẹ̀lú ẹ̀. Ó fi hàn pé tí mò ń sọ ọ̀wọ̀ ẹ létí tinú ẹ lọ fẹ́ ṣe kí lálùkùránì sọ ń bẹ̀ tó bá yẹ pọ́wọ́ ẹ létí pẹ̀lú tá à ń tírìtì lọ́wọ́ yìí sọ yẹ kó o lè sọ̀rọ̀.
Wọ̀ mí.
Àlùkùránì sọ fún wa wípé àwọn àáfàá ló fi ọ̀rọ̀ ìbáwí wípé àwọn èèyàn máa sọ fún àwọn èèyàn pé ntí Ọlọ́run fẹ́ rèé, ntí ọ̀fẹ́ rèé, ntọ́ fẹ́ rèé, ntí ọ̀fẹ́ rèé, ṣùgbọ́n tẹ́ ẹ bá dé kọ̀kọ̀ wọn, gbogbo ntọ́lọ́run ọ̀fẹ́ làwọn yàn láàyò, gbogbo ntọ́lọ́run fẹ́ náà kọ̀ tì sílẹ̀. Àkàwé tí mò ń ṣe lórí yín nu, ẹ wá gbọ̀n ló ẹ̀ ṣàtàmọ́ ta lọ́rọ̀ yín sẹ́ ṣé ẹ wẹ́ ajá tí ó sọnù kò lè gbọ́ fèrè ọlọ́dẹ. Gẹ́gẹ́ bí àdìs mo sọ fún ọ ṣáájú.
Màá gbọ́.
Àmì àmì torí gbọ́dọ̀ fẹ́nu mi sọ̀sọ́kùsọ, ṣùgbọ́n o back to sender lọ́rẹ́ ó padà jẹ́ tí gbígbọ́ yẹn ò bá padà jẹ́ gbígbọ́ mọ́. Ìdìnnà sira atọ́lẹ̀ mustaqim.
Àgbọ̀ fèrè.
Ní ilé máa bá yín ẹ tó máa pẹ́ jáná sí lọ, jáná sí òsì wo.
Ah, mi ò kírun nísìnyí, wọ́n máa sọ̀rọ̀ ni. Ah, kí ló dé? Bá ti kọ́ lọ́wọ́ dájọ́ tí ń papọ̀ mọ́ tèmi. Màá sọ ọ̀rọ̀ kírun pọ̀ kí wọ́n kírun.
Afáàmì káyì, afáàmì káyì, ibi lọmọ kàtá ẹ wà tí mo ti ń wá ẹ kiri nulẹ̀.
Náà, náà,
Mo fẹ́ jáde ni mo lọ wọnú wọdúrópù mi, owó tó kó mẹ́ ìwọ ló máa kówó mi, bá mi kówó mi.
Ah, àfáà yìí kówó. N gbọ́dọ̀ tún mọ́lẹ̀ mọ́ tara mi.
Afáàmì káyì, ó ti jẹ́wọ́ fọlọ́n kó o ní parọ́ mọ́.
Náà, N parọ́.
Ó yá dìde òkè, dìde òkè, àfírà àfírà àfírà, dìde òkè àfáàmì káyì, dìde òkè.
Bí mo ti wà nísìn. Ah, n kówó yín, n kówó.
Ha, àfáàmì káyì, o kówó mi, ah, o tún ti mólè mọ́lẹ̀.
N mú débi owó yín. N jalè àfa.
Ẹ gbà mí, o dẹ̀ ló kówó mi àfáà mi ká, owó kọ́ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Owó kọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. N jalè.
Ah, là
Irọ́ owó kì í sowó yín.
ń bọ̀.
Kì í sowó.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Lálá mọ́
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ah, àfáà mi káyìlì.
Ẹ má bínú àfa.
Irọ́ àti sìnà àtòlè mo mọ̀ ẹ́ mọ́, àṣọ tó mọ̀ gògóró, ó mólè mọ́lẹ̀, ó ṣe jẹ́ pé gbogbo ń tọ́lọ̀ ń kọ̀ ni wọ́n mú ní ààyò, gbogbo ń tọ́lọ̀ ń lòun fẹ́ lòun lè ṣe.
Ẹ má bínú.
Ó wá fi àgé àlùwàlá this guy ń bọ̀ fẹ́ mọ̀ gògóró. Ah, empty, ó ti empty méjì lẹ́nu ìṣẹ́jú àyà tó kú òun lé síbí.
N tó ṣẹlẹ̀ ní, n tó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ ṣe rí kí má bàa di pé ẹ máa rí láìlọ́nù ẹlẹ́ ló jẹ́ ń kó sápò.
Ẹ̀wọ̀n tá a fà mí káyìlì fowó mi ṣe.
Mímu tí mo sì mú, mo fẹ́ fi ṣiṣẹ́ kí n lè fi kírun ni. Ẹ mọ̀ kí tí wọ́n bá ti mú wá, màá fi
Àfáà mi káyìlì, ẹni tí ògógóró bá kán sí lẹ́nu tó ní déédéé góńgóri abẹ́rẹ́, 40 ọjọ́ gbáko ni òfin ní nírun, ó sì gbọ́dọ̀ máa kí. Débi pé wọ́n wá tiẹ̀ mú lámùdẹ rẹ, ọwọ́ ló tó fẹ́ fi kírun, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó ti bà mí lójú jẹ́ ọ̀rẹ́ di, má bà Ọlọ́run jẹ́, má bà Ọlọ́run lójú jẹ́ lórílẹ̀. Ẹ́ aṣọ àlàní Islam mo ti ń tapo sí i.
Ah, Ọlọ́run.
Àfáà mi káyìlì, Súrátù Mọ́ídà, Kúránì orí 5 láti ẹsẹ̀ 22 dé 25.
Náà.
Ọlọ́run ní ọtí mímu, tẹ́tẹ́ títa, fífọfà pín nǹkan, ríjísùn ẹ̀gbìnì min amali saitọ́ni. Ara ní sèṣù ní fájítánì bú jìnnà sí i lálàkùn tó fọlẹ̀ hùnà kó lè bá a jèrè.
Gbogbo wàhálà tí mò ń ṣe kó o lè jèrè ni.
Màá jèrè.
Mikaeli.
Mo fẹ́ jèrè. Mi mọ fàtà débi pé màá fi kún nǹkan.
Yé.
Gbogbo ilé náà tí mo ṣe ń ṣe náà màá fi lẹ̀.
Yé. Àbá Mikaeli.
Náà.
Àtọ́ sẹ́ńgì ò sẹ́ńgì ọ̀dọ̀ máa sẹ́ńgì gáràjì torí bá a ṣe ń dèkuru ọ̀ràn kọ̀ọ̀rọ̀ ọ̀tán mi ní fẹ́nu wíkú yìí. O tún gbawó ẹ̀ sáwo tọ̀rọ̀tọ̀ níbi Yorùbá ṣe sọ tèpètèpè ni èpè ò ní mú ẹ o.
Náà. Àmín, àmín.
Ọlọ́run bójú ò ṣe ń jì ṣùgbọ́n kì í ṣe lè tèmi mọ́. Ó ti bà mí lójú jẹ́ tó gẹ́ẹ́. Àfá Mikaeli.
Àfà, àfà, ah, kí ni àfà wá sí báyìí kí ni?
Láfáfíà.
Irú kí lè bá ní sìn ẹ́ wá sẹ́ǹkùlé náà ọmọ àká mi. Ẹ ti rí ọ̀rẹ́dì ni mo dá lélẹ̀ o. Ọmọ téèyàn bá náà tí ó dẹjọ́ kéèyàn kùnà pa. How come báwo ló ṣe gẹ́ẹ̀tì data page mi?
Ìwọ tó yẹ káwọn èèyàn máa pè ní ìránṣẹ́ èṣù, ìwọ náà pera ẹ ní ìránṣẹ́ Ọlọ́run. Mi ò tiẹ̀ lẹ́jọ́ ń bá ẹ rò. Ẹ máa kúrú kẹ́ máa ga.
Ẹ wo bímọ, ẹ wo ṣe rí àwọn aráàlú ni wọ́n kó mi sí gbogbo wàhálà yìí. Ọ̀tọ̀ ní tí wọ́n sọ fún mi. Ẹ bọ̀ra ni wọ́n pè mí mọ̀ pé mọ́mì mi ni.
Má jẹ́ bínú sí.
Àfà, ṣé kí ni?
Ọ̀yà ẹja ṣe tí wọ́n sọ. Ẹ mọ̀ ṣe tí wọ́n sọ ni.
Mo ti sọ, mo ní ẹ jẹ́ ká wàá sọ́ta dèyí kẹ́yìn wọlé bá fẹ́lẹ́ da yàwó àsì yín.
Kí wàá dájú àbí? A ti ṣẹ̀ báyìí a sì ti kùnà gan Ọlọ́run.
Ẹ̀yin àti bá mi tẹ́ ẹ bẹ́ẹ̀ lẹ́rìn ní ká mọ̀ bọ̀ ń bí.
Ta ni ó tan ìmọ́lẹ̀ sí o?
Mo ti gbọ́.
Mo ti
Bí tẹ́ kù sí rẹ̀.
Ó mà ga kàyà o.
dárùn bá. Pé ká jẹ́ ká wàá sọ.
Ilẹ̀ ìwọ, ilé ìwọ o.
Àfa olórí burúkú yìí wò lẹ́ ń pè. Tí àwa ìbá mọ̀ pé dry cleaner ni àlùjànnú tí ń gbaṣọ lára yẹn tí ìgbowó kó tó fọṣọ sáwa ó jẹ́ wá bí ni. Ẹ wo ìhòòhò àfa mi. Àfa wa ṣe ọmú jẹ̀rìgì jẹ̀rìgì wá síta. Ẹ wo bèbè, ẹ wo bèbè wọn, ẹ wo kùn níta ní ìhòòhò sílẹ̀ ìbojú mu.
Àfáà Dájúmọ̀, báwo ni?
Ní kíni?
Iṣẹ́ tá a gbé fún yín.
Ẹ bá tún inú ilé wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ìwọ tó sì mọ̀ mí dáadáa, èmi àti ọ pàdé o, èmi àti ọ pàdé o.
Mo ti rò pé jọ́tà fáà mi bá kú ní fojú kan òhò àfa. Ẹ wo bàbá ṣe ṣe ọmú. Ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀ alákùnrin náà fà.
Ẹ wo ẹni ẹ mọ̀ kan, mò ń bọ̀, jẹ́ yọjú sí wọn mi mọ́.
Wá.
Mò ń bọ̀, jẹ́ ká yọjú sí wọn jọ.
Ah, ó fi wálẹ̀ Ọláwálé.
Ìwọ náà tún ń lọ ni.
Mo dáràn, mo dáràn. Kí ni
Ọlọ́run.
Ẹ̀bọ̀n kí ló ń ṣẹlẹ̀ gangan?
wàhálà dé báyìí?
Mi ò really understand.
Àjọ wà ń bí ni nígbà tá a jọ wà nílé ayé tó ń béèrè bọ́ọ̀rùn ṣe rí, ṣé bá jọ mójútó ni?
Ewé.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan o.
Àbí?
Sẹ́rin tó wà nílẹ̀ yìí o, irin báyìí òun la fi ń lu orin, wèrè la fi ń wo wèrè. Nígbà tẹ́nìkan wá, tẹ́ ẹ pé wòlíì kan wá tí yín ò rí ṣe, tẹ́ ẹ pa fáwa tí ò rí ṣe, ní tèmi ń rò ní wípé ẹ wò ó, ṣé mọ̀ pé àǹjọ̀nú ló wà nílé, àwọn babaláwo ló sì mọ wá àǹjọ̀nú. Ní tèmi ń rò ní pé bóyá kí n bọ́ sàdúgbò, kí n wò kiri bóyá a lè rí babaláwo kankan tó bá wà aráàndì ká pé kó lè wá bá wa ṣe, tó rọ́jọ́ ń lọ ẹ́ torí mi ò mọ tá a fẹ́ ṣe. Mò ń bọ̀, mo tiẹ̀ bọ̀, aṣọ mi mo fẹ́ kó, mo fẹ́ ẹ ṣe
Àná mi.
Ẹ gbọ́.
mo wà pẹ̀lú ọmọ ìyá mi mọ̀fọ̀ tó ti yé yín, ẹ ṣáà jẹ́ kémi look around, mò ń bọ̀.
Ẹ bo ṣé
Àná mi.
Tí yín ni mò ń ṣe, wọn ò lọ́bi kankan.
ẹ kàn máa dédé máa wá babaláwo mi? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Wo. Ẹ Yétúndé, àná mi. Ọ̀rọ̀ wa náà ni gbogbo ohun tí bàbá ọkọ ẹ̀ ń ṣe, ọ̀rọ̀ wa náà ni.
Ẹ but mọ́mi, gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ló lè fa irú nǹkan báyìí?
Ah, n tó lè fà á kò jọ yé gbogbo wa ni o. Àmọ́ dá mi lójú pé tó bá dojú ṣùṣù, fùrọ̀ á là. Ẹ fọkàn balẹ̀ o, n tànà mi fẹ́ ṣe fún àǹfààní gbogbo wa náà ni.
Ìwà èèyàn lẹ́rí yẹn o.
Nígbà tí gbogbo wa bá wá kúrò náà la mọ̀ látọ̀ lọ.
Ṣẹ́rí wà dárí wúrú. Ayé màmá dúró.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, látẹ̀kan tó lù ẹ̀ tiẹ̀ tí wàá rìn báyìí ní ìsìn, ààrẹ ń tà tiẹ̀ lè béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ìsìn òsì mọ nǹkan kan àbá tún bí
Torí ayé ń kanra. Wọ́n ń sáré àṣáájú láyé.
wọ́n bá pe tèèyàn yà gan kò yẹ kó le tó yìí. Ah, Ọlọ́run. Ah, ẹ pẹ̀lẹ́ bọ̀dà, ẹ pẹ̀lẹ́, ẹ ká sí.
Ara mú ìwà yìí, ṣé o rí mi bí olówó ni? Èmi ò lówó lọ́wọ́, mi ní ṣìngbá lọ́wọ́ tó bá yẹ pé o fẹ́ tọrọ owó ni kó sọ fún mi.
Rárá, èmi ò tọrọ owó. Ṣé rí tẹ́ ẹ rí mi, ṣé mo jẹun tó lè tọrọ owó ni? Béèyàn bá tiẹ̀ wá fẹ́ tọrọ owó, ẹ̀yin lẹ́yìn yẹ kí á máa fojú ń bára wò. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti gbé ke dání tẹ́ ẹ ṣe báyìí, ẹ jọ àwọn oníbàmbí àlà. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
Lémi náà, ẹbí yín kọ́.
Ẹ kí wàá lẹ kí lẹ fẹ́ gangan?
Ẹ ṣé, mo dúpẹ́. Mo nílò ìrànlọ́wọ́ yín ni. Ìrànlọ́wọ́ tí mo sì nílò ni pé látẹ̀kan mo ti wà ní àdúgbò yìí, mò ń wá babaláwo tó gbowó, babaláwo gidi. Mo wá wò pé bóyá ẹ lè mọ ọ̀dọ̀ babaláwo kan tó ń gbé ládùúgbò yìí.
Babaláwo, babaláwo, ah, babaláwo Olúkúgú nìyẹn. Babaláwo tó gbóná tó ládùúgbò yìí mi tí ì rí.
Olúkúgú?
Ah.
Ẹ dákun, ẹ má bínú, bó mo ṣe wá lè dé ọ̀dọ̀ Olúkúgú ọ̀hún?
Kò jìnnà náà bẹ́ẹ̀, ibi tẹ́ ti ń bọ̀ yìí náà lẹ máa padà sí. Tẹ́ bá ti lọ straight down, ẹ máa rí igi àgbálùmọ̀ kan, ẹ kàn yà níbẹ̀, ẹ máa rí.
Kí n béèrè Olúkúgú, á dáa fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ò mọ̀ pé ìrìn àjò ẹsẹ̀ yín ló lọ, ọpọlọ yín ò lọ. Ẹ ṣé o, ẹ ṣé.
Ṣé ó tún máa ń béèrè ọ̀nà kí bí mo ṣe sọ fún yín yẹn mo ti jẹ̀bi? Ẹ ìgbà tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ mú yín wá látọ̀yọ́, táyé yín ti bàjẹ́, tẹ́ ẹ wà lábí ẹni tó gbé ṣépè.
Àmọ́ alámọ̀ tó mọ ayé yín, ìmọ̀kúmọ̀ ló mọ̀. Ẹ sún ọ̀nà ọ̀rọ̀ ẹnu yín ò tún dáa.
Ṣé ẹ ní kọjú síwájú?
Ṣé mi lẹ fẹ́ máa fẹ́?
Mo máa fọ́. Àní ẹ máa lọ.
Wèrè wà náà jẹ yín. Bọ́dẹ̀ wa, ẹ wá. No, ẹ wá, ẹ wá, ẹ wá, bọ̀dẹ̀ wa, bọ̀dẹ̀ wa, ẹ wá náà, bọ̀dẹ̀ wa, ẹ wá. Mo fẹ́ kẹ́ ẹ sáré mi, mo fẹ́ kẹ́ ẹ wá. Ẹ̀yin tó rí yìí ti burú tí bẹ́ẹ̀.
Ẹ má bọ̀ sá, ẹ má bọ̀ sá.
Ẹ ṣe ẹkọ rẹ mi o.
Ẹ kú jókòó. Ọ̀dọ̀ bàbá ológun kì í tẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Ọ̀dọ̀ bàbá Olúkúgú rè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àìṣe, mo dúpẹ́ o. Tí yín náà ó dáa o, ẹ̀yin náà ó bá láàánú pàdé o. Ẹ kú jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá yín Olúkúgú mò ń béèrè.
Èwo ń bàbá yín? Àwa náà ń dóde wọ́n bí ní ẹ̀kan lẹ̀kún wọn kẹ́ béèrè.
Ẹ má bínú, kò tó jà kí mo sọ tẹ́ wá yín mọ́ mi. Ẹ ibi lè ọ̀dọ̀ wọn.
Ẹ má kọlẹ̀kùn.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, mo kọlẹ̀kùn nílẹ̀kùn sí o. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, ẹ bàbá Olúkúgú ni mo béèrè.
Bá mi ò sí nílé o, wọ́n ti jáde nísinsìnyí.
Mo dáràn, mo kú láyé mi.
Àwọn náà dẹ̀ làwọn eléyìí jókòó dé, bóyá kẹ́yìn náà lọ jókòó dé wọn.
Jókòó de kí ni? Èmi ò lè jókòó. Ah, yín tó ń jó mi lábẹ́ aṣọ́jú kí n lọ jókòó lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣébi tó lọ òjìnà, ṣé wọ́n ní pẹ́ dé?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn lọ lọ, ṣé kí n lọ bá yín pè wọ́n?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn ṣé tòsí ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá sáré pè wọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, tí yín náà ó dáa. Ah, bàbá yóò sí lékè. Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́ jàre. Yes sir. Ẹ wò, ẹ náà ní jẹ́ ká ẹ ríru ogun tó ń jè mí o. Ah, n tó ń ṣe mí ju pé ọ̀rọ̀ kí ló dé lọ.
Táfẹ́fẹ́ bá ti wọ́n fẹ́ gbígbóná, ohun ọmọ ènìyàn tí wọ́n fẹ́ fẹ́ iṣẹ́ yẹn ni o.
Ẹ wò, mo ṣe wàhálà gan kí n tó gbé bàbá yìí débi o. Kẹ́mi yá jẹ́ kí wọ́n ṣe pápá kí wọ́n lè bá wa lé.
Ẹ dúró dúró, sẹ́bì náà ni. Ẹ ǹlẹ́ o, wọ́n lé bọ́ra ń lé yín. Ha! Ọmọ ọ̀gá o, ẹ bọ́ra ní dàgbé láàmú. Kí lẹ bọ́ra, kí ló sà? Tẹ bá ń gbọ́ lókùn pé mọ̀rọ̀ ayọ̀ tèmi rèé. Àmọ́ ìwọ ló wá pè mí o. Tí mo wá ṣiṣẹ́ tán, ẹ tún sanwó mi o.
But
Bàbá ìfẹ́ mọ dọwọ́rú ni o. Bàbá, kílẹ̀ tún sọ yìí? Ṣebí kí n tó kúrò lọ́dọ̀ yín, ẹ ti sọ pé kẹ́ ẹ tó lè kúrò lé, ẹ gbọ́dọ̀ gbó. Mo sì pàbúrò mi, ó sẹ́ndì owó, ẹ tún wá ń béèrè mí.
Ní sùúrù, lóòótọ́ ló fún un lówó. Owó tó fẹ́ mi, owó bàbá ẹ tẹ̀lé mi ni. Owó tí mo fẹ́ gbà, owó àti ṣiṣẹ́ tán ni. Tẹ́ bá tí wàá ṣe tán tí ẹbọrọ fẹ́ máa kó mi, táwọn fẹ́ kẹ́ ẹbọrọ kó nínú yín, tẹ́ ti fẹ́ lé. Tẹ́ bá ṣèpàdé, ó yẹ kó ṣèpàdé, awó tèmi èyí jáde lásán. Ẹ padà pè mí. Èmi ẹ ṣiṣẹ́ ẹ mẹ́mí ni. Ẹ lọ́n kí sí pé mi ẹ yes. Pé kí nìyẹn? Ṣé kó kú ni àbí kó kúrò?
No, tó bá ti kúrò, you don't bother about any money.
Ṣé ẹ fẹ́ rògbò ẹ̀?
No, mi tí ẹ ní
Ẹ wò ó, kú kò kú.
Ṣé ẹ rí?
Kó ṣáà kú òun lè ti wá yìí.
Bàbá, inú ilé lẹ bọ́ra wà, kì í ṣe ta.
Ẹ̀yin náà mo fẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Sọ fẹ́ kọ́ mi, ó yá lọ lé fúnra rẹ̀.
Ẹ má bínú.
Nígbà tí Bọ́lá wọlé, ṣé ìtakọ́lọ́gbà wọlé ni?
Ẹ má bínú, àtẹ́wọ́ yẹn ló ń ṣe pé èwo tún ní alátẹ́wọ́.
Ẹ má rí ẹ mọ̀ mi ìfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jù, ó yá, ẹ máa lọ.
Àsádé àwòdíwọ̀lúgìjà. Àsádé àwòdíwọ̀lúgìjà. Àsádé àwòdíwọ̀lúgìjà.
Bí báyìí lórí ilé alálùbáríkà.
Osama. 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 Osama.
Ewo ẹjọ́ Osama bin Laden bàbá ìfẹ́ sọ.
Ẹ wo gbogbo tó bá rí ọ sọ, kọ́ṣà tiẹ̀ ṣe ń tá a fẹ́. Ọ̀tọ̀ ní táwọn tó gbé bí ọlọ́sàá máa ní.
Ewo ni ọgbẹ́ láì sọmọra pálá torí ọjọ́ kó tí ń fi ẹ̀yìn síbi.
Ní odidi ìwọ ọmọ tí mo bí. Ó wá Fèmí ìyá ẹ̀ síbi, ó fẹ́ máa rápálá lọ, ṣó dáa bẹ́ẹ̀?
Ó dà pé mo gbọ́ tí bàbá yìí pọ̀fọ̀. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká tẹ́tí síbi wí.
Ẹ lọ wò ó.
Ìyá wa, kí ló tẹ̀ sí bàlàbàlà bí ọwọ́ òjò báyìí torí ọlọ? Èwo ni ẹ wọlé kẹ lọ wò.
Ẹ̀yin ṣe bẹ́yìn lẹ̀ gbọ́n.
Ẹ wo, ẹ wo, máa padà wọ yín.
Àríwó ń wèrè gan. Ẹ jẹ́ ká tẹ́tí síbi wíńdò ká gbọ́n tó fẹsẹ̀
Láì ṣokùn kànga.
Ẹ̀gbọ́n, ẹ sún síbẹ̀, ẹ sún síbẹ̀.
Kò sí wàhálà.
Láì ṣokùn kànga kéèyàn olóhùn ó wọ mi olóhùn ṣàyànjú gbogbo ètò wà
Màmá fi mí fa ewu, mo bẹ̀bẹ̀ o.
Wọlé inú ilé tẹ́.
Màmá fi mí fa ewu, torí ayé ń sáré àsájù.
Àsájẹ́ àwọn òdìwọ̀ lùgìjà. Iná níwájú omi, kí ni ń jẹ́ bọ̀rọ̀ wájú irú àwa? Èmi àwọn eléyìí ọ̀mọ̀ pa aláwo làwọn pè wá. Níta fi ń jẹnu kọ́ máa ń kó tó kùlùkù báyìí. Alẹ́ bọ̀ra ẹ̀bọ̀ra sọ sápamọ́ ni èmi. Bọ́lá jẹ́ mẹ́jọ.
Olúkúkú.
Ọmọ ọ̀rá yìí ọ̀tẹ̀.
Tó bá tiẹ̀ rán gbogbo ìwà síbí, ṣó yẹ kó jẹ́wọ́? Níwọ̀n tó jẹ́ wípé àtẹnu ló fi lọ bá àwọn aláwo gidi, ìwọ náà tún wá ń pera ẹ̀ láwo gidi.
Èmi.
Gbọ́dọ̀ gbálẹ̀ jẹ. Fún nǹkan tó ṣe yìí, màá jẹ́ kó yẹ wípé ìyà ò kí ń ṣerú ẹ̀ kó mú jẹ. Ó yá, dìde. Dìde. Stool down.
Ah! Àwo tẹ́, àwo sẹ̀sìn o, àwo tẹ́ o.
O tún sì ń pera ẹ láwo.
Rọ́ọ̀mù kúrò àmì láwo.
Gẹ̀rẹ́gbẹ̀ tó sọgbà ló ṣe lágẹ́dẹ́. Inú òkùnkùn lọ̀rọ̀ yé wa o. Ta ni ó tan ìmọ́lẹ̀ sí o? Ó mà ga kàyà òórùn jù o.
Awo, ẹrẹ́rìn wọlé ni bàbá bẹnu jẹ́ bọ́ta ni.
Olórí burú ni ọ́ o. Olórí burú ni ọ́ o. Ọ̀gá ẹ̀kọ́ sọ fún mi pé akọ ẹ̀bọra níbẹ̀nu lé yìí.
Àkọ́kọ́ obìnrin lẹ ọmọ tẹ́ ẹ lọ bá.
Ẹ fojú obìnrin wò ni. Akọ obìnrin akọ ẹ̀bọra ni. Ẹ wò, ẹ wò mí. Ẹ wò mí láìsẹ̀ jánu odò tí mò ń rìn wòwò. Gbogbo ogun la fi ṣe gbogbo ogun ní agbára. Ó sì lọ yé mi. Ó sì lọ yé mi. Mo ti kú, mo ti ga, ti sú mi. Ẹ rí láìsí kí mo jẹ́ja. Ẹ wò mí ṣùgbọ́n ẹ rí mi nípa ẹ̀kọ́ ẹ̀bọra àdó yìí, Ọlọ́run ló lè bá ilé ó tẹ̀ mí. Ó sì máa rọ́wọ́ mi, ọmọ pàwọ́ ni mí.
A tún rọ́wọ́ yín pẹ̀lú gbẹtẹ́ ń ké lọ yìí. Àná mi.
Eléyìí tí wàá sọ sínú lẹ́nu báyìí, ó buyọ̀ sí i. Iṣó rèé kò ṣeé pọ́nlá.
Yétúndé.
Bẹ́ẹ̀ ni yóò ṣeé tú dànù.
Yétúndé, wo bí wọ́n ní tí ò bá nídìí obìnrin kò ń jẹ́ kú mọ́lú o. Níbi tọ́rọ̀ dé yìí, Yétúndé, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tẹ ọkọ ẹ nínú kó o bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Nǹkan tó bá ṣe kó sọ fún wa, kó yẹ fún wa lóko dídí ṣán. Kí ló dé dẹ́ ń dà wá síbáṣíbo?
Ẹ jọ̀ọ́ mọ́mì, mi understand nǹkan tó ń try láti jẹ́ kí n máa mọ̀. Bí ti báwo mi ṣe anything. Ìyàwó mi náà mọ̀, ó mọ̀ mi ṣe anything now. Kí ni mo ṣe?
Ó ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni ó ṣe mẹ́wàá.
Wo ọkọ mi, jọ nítorí Ọlọ́run. Sórí ibi tá a bá dé yìí, kó rọra jẹ́wọ́ ló kù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ibi tá à ń gbé tẹ́lẹ̀, ẹbọrọ ò ṣàlè wa. Àdèdè bíbá yín sí mi gbogbo ṣe kọ́lé, bó ṣe gbogbo ẹ̀. Ẹbọrọ rẹ̀ bẹ̀rẹ̀ sí í yọ sí wa. Ìwọ ni kò sọ nǹkan tó ṣe kí a lè gbà ẹ́ lẹ̀, àbí?
So even you, my wife, ìwọ náà lè sọrú nǹkan báyìí. O lè wojú mi kó sọrú nǹkan yìí, ìyàwó mi.
Ó ṣe nǹkan. Agbọ́n ń ṣẹ́, ìkàmùdù ń ṣẹ́, ojú olóko rèé rúdurùdu yìí o. Ẹ wo bí Yétúndé, ìwọ lèmi ní bá sọ̀rọ̀ jù o. Ó ti yé mi báyìí. Ọ̀rọ̀ ó sórí ti tèmi bẹ́ẹ̀ ṣe ń wò mí. Àlàbá ni mí o. Díẹ̀ dẹ̀ ni tàlàbá nínú ìbejì.
Ẹ wo ìyàwó, kí gbogbo ilé tẹ̀ ṣe yìí? Ọmọ kékeré lòun ó yẹ kẹ́ tiẹ̀ mọ kẹ́ ẹ mọ bùn nù làákàyè, àmọ́ kí lẹ fẹ́ bùn pẹ̀lú ẹ̀ ṣe èwo ní gbọ̀ngàn ńgbà tẹ́ ẹ mú nísìn tẹ́ ẹ̀yin méjèèjì ẹ wá má búrò mi sáà ní ẹ ló sóògùn owó sẹ́yìn tó dànù.
Tó bá tiẹ̀ sògùn owó ṣèbí fàfà ní gbogbo wa ni.
Kí lẹ̀ ń sọ náà ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ náà? Ògùn owó bíi ti bá mi ṣe anything náà, ògùn owó bíi ti bá wo.
Náà ń gbèjẹ ni mi ló ṣe.
Ẹ jọ sẹ́, ẹ jẹ́ aráyè bá bọ̀dá yín sọ̀rọ̀. Ẹ wo bí àná mi ṣe mọ̀ pé láti àárọ̀ tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sírú èbúté ẹ̀bù mi tán. Àmọ́ ọ̀rọ̀ abiyamọ tí mò ń ṣe kò jẹ́ kí n lè wojú yín. Ṣé rí ìtẹ́ ìranjú wọ̀n tẹ́ ẹ fẹ́jú tó o tójú yín fẹ́ yọ bọ́lágbárí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ èmi náà dá yín lóhùn o.
Ẹrú. Èmi lèmi ranjú wọ̀n wọ̀n, ẹ fẹ́ kí n fún yín sáìsì yín àbí? Ó dàbí pé ẹ̀ mọ bó ṣe ń lọ. Ṣé torí pé ẹ rí mi báyìí? Àmọ́ lọ́ra mi dáadáa ní àìmọye ẹgbẹ́ mi títí sọ́kù èmi náà ìsọmọdé o.
Ó ti yé mi bàbá 100. Ọ̀rọ̀ yín ti yé mi. Yétúndé ọkọ mi, ó dá ibi tí mo bẹ́ẹ̀ dé yìí o. Ṣé o ti gbọ́? Ibi tí mo dé gan yìí gangan, ibẹ̀ ni mo ti sọ fún ẹ pé ó tó mi gẹ́. Àlàbá ni mí o, nínú ìbejì ìkẹrin ọmọ ló dẹ̀ ń ṣe yìí. Ṣé o ti gbọ́? Bó bá wá ṣe rí, tó bá ti rí bákan náà, òjò ọ̀dọ̀wọ́ ọ̀wọ́ àti bàbá ọkọ ẹ àtọkọ ẹ tó ṣe nǹkan tí ò rí sọ fún ẹ. Ire o, tó bá rí bákan náà.
Ìyá Yétúndé. Mami. Ìyá Yétúndé. Ẹ wo bí ìyá ìyàwó wa ṣe ń yí lọ bí odò ogun. Ìyá yìí ò ní bẹ̀rù Ọlọ́run rárá. Ìyá yìí.
Ìyẹn ni kẹ́ máa sọ ìjọ. Ẹ má bú màmí. Àbúrò yìí ni kẹ́ bá sọ̀rọ̀.
Ṣé ìwọ náà o ò tún gbàgbọ́ nú àbúrò mi pé kò sògùn owó ni?
So, ìwọ náà ìyàwó mi, ó believe pé mo ṣògùn owó.
Àbáyé ṣe rí inú mọ́wulẹ̀ náwó. Sọ̀rọ̀ fún ọmọ ìyá rẹ lèmi tó bá sì ń fọ̀rọ̀ pamọ́ fún gbogbo èèyàn, o ò lè fi pamọ́ fún mi. Jùwà ṣọ́ṣọ́gun owó ni. Jẹ́wọ́ àwọn wèrè làwọn babaláwo wọn ò ní sọ tí ó tẹ̀yìn ẹ̀yọ fún yàn kéèyàn tó ṣe. Ó yé mi náà bóyá o ti ṣe tán kó tó mọ̀. Wèrè ni wọ́n.
Ẹ wọ́n gbogbo eléyìí náà o.
Mo
Kí ni gbogbo eléyìí náà o? Ṣé gbogbo yẹn ẹ trust mi? Kí ni mo ta ni mo ṣe gbogbo yóò lè sọ fún mi náà? Kí ló ń ṣẹlẹ̀ náà?
Wàláì mo trust.
Ogún owó bíi ti báwo? So kò sẹ́.
Ṣé báwọn kan náà ní kọ́lé? Kí tún ni? Mo ṣe má fún mi lábàá tẹ́sán. Láti bàtà àti débi bàbá kápẹ́ńtà yìí, ó kàn kan lé ni kò tiẹ̀ wá dá sí tó wà lẹ́yìn.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí.
Àbí ká lọ pé kápẹ́ńtà yìí bóyá tó bá tiẹ̀ mú àmà tì sùn wá, wọ́n ó rí nǹkan ṣe sọ́rọ̀ tó wà lẹ̀.
Ẹ mọ̀ rẹ̀, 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 ẹ mọ̀ rẹ̀. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi.
Dúpẹ́ lọ́wọ́ ojú òní tì mí lágbára Ọlọ́run.
Àmín.
Yorùbá máa ń sọ pé kò ní burúburú kó má kó èèyàn kan báyìí, ẹni tó máa kàn láàmú. Ṣùgbọ́n báwọn èèyàn ń sá fún mi, àwọn èèyàn tó ń jẹ ata mi, tó ń jẹ epo mi, ìgbà tí problem dé wọn ò dúró mọ́. So bẹ́ẹ̀ bọ́n mi ṣe máa ń ṣe yamayama tẹ́ máa ń ṣe wọ́n ràn wọ́n, mi mọ̀ pé èèyàn dáadáa bẹ́ẹ̀ ni, mi mọ̀ pé ẹ lè dúró tì mí. Ah,
Ọmọ tán rẹ, ta ló kùkù ọ? Tí ìbá ṣe torí ọtí tó lù ẹ̀ kó pamọ́ tí mò ń wá bí mo ṣe fẹ́ kó lọ ilé kí n lọ tà. Bẹ́ẹ̀ olórí burúkú ẹbọra yìí tó dé, ká lólu ẹ̀ mọ̀ pé yóò dé, olú ẹ̀ bá ti wá ọ̀nà bí ń ṣe kọ́tì síta, òun là mọ̀nà bá ṣe lọ ẹ̀ǹkùlé lọ kọ́tì báyìí. Kò sí wàhálà, mo sá mọ̀ pé àbọ̀ ọ̀nù ilé tí ń rántí ìkó.
but ẹ̀gbọ́n tí mi bá ní tàn yín, I am tired. Seriously tired. I don't even know what to do anymore.
Ṣé mo nǹkan tí mo fẹ́ sọ ni pé èyí tá kò fi dúró síbí báyìí, tá a rí nǹkan kan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, bóyá ká máa lọ sílé, tí pásítọ̀ bá dẹ̀ dé lọ́la, wọ́n máa bá wa dẹ̀ máa padà bọ̀ ń bí.
Ọ̀dà fún ọ, ọ̀rọ̀ gidi ni Yétúndé sọ.
Àbí?
N tí àwọn tá à ń pè wá tó ń wọnú ilé tí wọ́n sáré bọ́ta tí wọ́n ń pariwo, tábà wá lọ pẹ́ jù bí tílẹ̀ lọ ṣú bá wa, ṣé kinní tó ń nà wọ́n yìí tó bá lọ bọ́ sínú kọ́ńpáàdì wa bá wa ń kọ́, bóyá ká kú mọ́ ọ lọ lé, tó bá sì ti dà bá dé bó ṣe wí padà bọ̀ ẹ ọlọ́.
Ọkọ mi má tún jẹ́
Gbọ́n tó ń sọ àyìn ní ọjà mọ́ lọ lé ọ̀rọ̀ ẹja mọ́ lọ tí pásítọ̀ bá sì dé á jọ padà wá lọ́la.
àjẹ́
Ó mọ̀ pé ọmọ lèmi bá ń sìn mí díẹ̀.
Ẹgbẹ́ mo gbáriwo nù lé, mo gbáriwo nù lé, Ọlọ́run gbáriwo, mo gbáriwo dìde jù wọ́n já lọ, jù wọ́n kó rẹ̀ dìde, mo gbáriwo, mo tún gbọ́.
Ah! Ọkọ mi, dìde, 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 dìde.
Ìwà èèyàn lẹ́rí ẹ o, ṣẹ́rí wà dárí wúrú, ayé màmá dúró, torí ayé ń kanra, wọ́n ń sáré àṣáájú láyé.
Ẹ jẹ́ kí bàbá wa ní Olúwa síwájú.
Là ń tì. Kò sí ni, ó ti fẹ́ sí. Ó yá, ẹ jẹ́ kí bàbá wa nú Olúwa. Ẹ̀yin náà ní síwájú. Ẹ síwájú. You lead, others follow. Ẹ ṣé o.
Ẹ ká lọ. Ó yẹ, ẹ jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé.
Ẹ ṣe mọ̀ pé àwọn ẹlẹ́sìn kejì wọ́n ní ẹni tó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde iná wa jáde iná o sùúrù ra.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ kọ́kọ́ wọlé.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ṣé ẹ ti rí mi báyìí?
kẹrí ń ta sọ.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan ní orúkọ Jésù Kristi. Ó yá, ó yá, ẹ má bọ̀, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ.
Wọ́n ní ẹ lọ. Ẹ̀gbọ́n, ẹ tẹ̀lé wọn.
Mọ̀ ṣe báyìí.
Daddy, ẹ sọ fẹ́ gbọ́n kan tẹ̀lé yín.
Ọlájúwọ̀n, ìwọ ló nílé síwájú.
Ẹ bò tí ẹ̀gbọ́n wa lẹ jẹ́, ẹ̀yin ẹ wọlé, ẹ tẹ̀lé daddy ẹ̀yin.
Mo dáràn. Ṣẹ́gbọ́n wa ló yẹ fún kú ní kódà.
Ẹ̀yin sì mójú daddy náà.
Wọ́n ní kẹ́ wọlé.
Ìyàwó mi, move forward.
Ẹ̀yin la gba, ẹ wọlé.
Ẹ dáràn.
Ẹ wọn náà wọlé náà.
Ọ̀dà ọ̀dà, ẹ jẹ́ kí n mọ̀ kà lẹ́lẹ́sẹ̀ iye ọ̀kọ̀ọ̀kan tí má ti ń gbé kankan iná mọ̀ tẹ̀lé mi.
Àṣebí wọn gbọ́.
Ó yá, ó yá o, kò sí wàhálà.
Lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Máa tì.
Jẹ́ kí n ti géètì máa wọlé.
Máa tì bébí ló bẹ, máa tilẹ̀kùn ẹ̀yẹn máa lọ.
Ọkùnrin ló máa ń ti géètì.
Ẹ wo, ẹ wọlé, ẹ jẹ́ kí n tì. Máa lọ sí ẹ nà án.
Ẹ ṣe
Kí ló ṣe? Kí ni? Wọ́n ò pariwo.
Ọ̀rọ̀ yìí gàkàyà o, ta ló mọ̀ bí ajá sí?
Máa lọ, mo ń tẹ̀lé ẹ lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí lè jù o, ẹ dákun, ta ló mọ̀ bí ajá sí? Òkùnkùn ṣubúlẹ̀ o lórí ọ̀rọ̀ yìí o, ta ni ó tán ọmọ rẹ̀ sí
Àlàáfíà fúnlé yìí o.
Ẹ̀wọ́n pa
o?
ewu bàlàbàlà báyìí.
Inú òkùnkùn lọ̀rọ̀ yìí ń gbé.
Pásítọ̀ ló ti lọ yìí. Jù wọ́n bọ́lẹ̀.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ìwé mímọ́ sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rùbojo sá kúrò níbi kọ̀lọ̀fín wọn. Kì yóò sí ewu fún yín.
Ọ̀gbẹ́ni Gabriel, má wulẹ̀ dára rẹ láàmú. Kò sẹ́nikẹ́ni tó lè lé mi jáde kúrò nílé yìí. Èmi ni mo nílé yìí, kò sì sẹ́ni tí ó lé mi jáde.
Ọkọ mi, kí ló dé? Àtìgbà tí o ti dé láti school ni mo ti ń ṣàkíyèsí bó ṣe ń wò wá kàn máa wò wá máa kárí bọnú. Kí ló ṣe é?
Mummy, ẹ̀yin gangan lẹ múnú mi dùn.
Èmi? Kí ni mo ṣe?
Anytime tí bá béèrè ọ̀rọ̀ daddy mi lọ́wọ́ yín, ẹ kò máa ń snob mi ni.
Mú bọ́ dàbí ipò fẹ́tẹ̀. You're beginning to piss me off now. What do you need him for? Ṣé nǹkan tí bàbá ṣe lórí ọmọ mi ṣe fún ẹ ni? What do you lack?
Mummy, ní pé ẹ try. You are trying. But mo kò fẹ́ mọ ibi tí daddy mi wà. Each time táwọn ọ̀rẹ́ mi bá ń sọ̀rọ̀ daddy wọn, especially on Father's Day, èmi ò kí ń rí anything sọ. I just want to know why he's not with us. Where is he? Please say something.
Mo bọ̀. Ṣorí bàbá ẹ̀ tó bẹ̀rẹ̀ yẹn, òkú ayé ni o. Àtìgbà tí mo ti wà pẹ̀lú daddy ẹ̀, even kí n tó bí ẹ ló ti máa ń nà mí. Ìgbà tí mo tún bí ẹ tán náà, nínà ni lójoojúmọ́. Ọjọ́ kan wá wà, bó ṣe nà mí tí mo dákú nìyẹn, wọ́n wá gbé mi lọ sí hospital. Hospital yẹn ni àwọn family mi ti wá gbé mi pé this is the end of it. Pé tí àwọn bá wà careful, ó máa pa mí àbí kó pọ̀ mọ́ mi. Wọ́n ṣe gbé mi àti ẹ̀ kúrò nìyẹn. And that was how I started my life with you alone. Kò easy fún mi náà. It's not easy to be without a help. Kò sọ́kọ́ tó máa help me. I do everything myself. But much as much as possible láti provide every of your needs so that you won't even have the need to think about your father. Kì í ṣe pé ó wù mí náà pé ká má jọ gbé papọ̀ báyìí. Àmọ́ irú èèyàn tó jẹ́ ẹranko ni. Ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹni mo sọ ẹni mo rán mú bọ̀. At least mo rán mú bọ̀ kúrò nílé ọkọ. Mi lọ lọ́wọ́ òfò kí n bọ̀ lọ́wọ́ òfò. That I have a baby that makes me happy. Títí tọ́lọ́run fi bá mi jẹ́ kó dàgbà bí bó ṣe dàgbà yẹn. So
Kì í ṣe pé kò wọ̀n mí náà pé kí a máa show off daddy. I don't even know where he is. That's the honest truth. Mi mọ̀ bí tó wà. He's such a useless man. He has always been a useless man.
I'm so sorry, Mommy. I didn't mean to be an ingrate. Tó bá jẹ́ pé ẹ ti explain story fún mi ni, mi ní máa bèrè ọ̀rọ̀ wọn lọ́wọ́ yín.
It's okay.
From now, you are my father, you are my mother, you are my everything.
And on Father's Day, you post my pictures up there.
Of course.
Are you sure?
Yes. I'll tell them you're my father. I'll even brag about you to my friends.
Is that a promise?
Yes.
No, pinky promise.
Okay.
Ó dà báyìí sí i. Gbogbo ìgbà ló máa ń gbàgbé nǹkan. Ọlọ́run má ṣe alákọ̀ọ́gbàgbé.
Títí, ẹ̀yin méjì ò tí ì lọlé ni.
Àti lọ.
Lẹ́yìn tó ti rí everybody, ẹ̀yin sì ń dúró de Morohunmúbọ̀. Ó ga o.
Bye bye. Bye.
Ìmọ̀ nǹkan tó kàn wọ́n.
Àbí ọ̀rọ̀ mi dẹlẹ́rù. Wọ́n máa pa tiwọn lọ́wọ́, máa gbọ́ tèmi nìṣó. Good afternoon, sir.
Ah, Titi, what are you guys doing here?
Morounmubo forgot something, so we are waiting for her so that we can be going home together.
So Yes, sir.
Okay, all right. See you guys tomorrow.
Bye bye, sir.
All right.
Ah ah. Orí báàgì ni, orí bó ṣe fine. Tí bá rọra fọ́mọ ẹlẹ́mi lásán, ṣó orí ni orí bó make sense.
Ah, ó lè make sense gidi gan, wàláì tàláì.
Ọlọ́run sẹ́. Babe, just check this bag out. You like the Gucci bag, yeah?
Yeah.
You like it? I'm going to get it for you. Anything for you, babe.
Product yẹn dẹ̀ make sense gan.
Ọlọ́run.
You order ìfẹ́ online now.
Àwọn product àwọn pípé ìdá gan.
Àwọn wọn make sense gan.
Ṣé àmọ́ ẹ mo máa ń sọ fún mi, mo máa ń júwèé fún mi pé kí n lọ check ẹ.
Èmi náà máa ń patronize wọn dáadáa gan. Máa ń patronize wọn, make sense.
Eh?
Owó wọn dẹ̀ wọ́n jù, ah, owó wọn ò lọ́fà jù.
Ah, àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ. Wow. So àwọn olóṣó tó máa ń gbé kiri yẹn ló máa ń rà fún.
Ta ló sọ fún àwọn ló sọ fẹ́ pé mi ṣù. Ah, eh, chairman.
Alright, babe. So don't worry, I'm just going to get this for you.
Ah, sing, sing, sing.
Alpha.
Ah, chairman náà ti send information yẹn.
Nice one, nice one. Okay,
Irú orí lọ bẹ́ẹ̀ yẹn.
Sereba, babe, you know, we're back in like an hour.
Sigili.
You understand? So just get anything you want. When I come back, I'll pay for it.
Okay, if you're not back on time, I'll be in the room.
No problem. I'll come for you.
All right.
Thank you so much. Wow. Alpha. Ọmọ ìyá mi, info ti wọlé. Let's get to work.
Movement.
Ọmọ.
Ọmọ yẹn ti bàjẹ́ jù. Every time àti tó kàn àti tí ò kàn ó máa dá sí i.
Lá máa dá sí i. Ṣóun nìkan ni?
Ó sú mi o.
Ẹ ṣáà like wàhálà. Ẹ dẹ̀ fọwọ́ lọ́mọ sílẹ̀. Kí ló dé tán?
Èwo ni wàhálà ń bẹ̀?
Èwo lọ̀rọ̀ wàhálà ń bẹ̀? Àléyàn ṣe nǹkan tí ò dáa, ó nípa láìkì wàhálà.
See, we'll talk about it tomorrow.
Bye bye.
Ẹ ti dé junction ilé yín báyìí.
Come here, come here.
Tẹ́ bá ti dé junction ilé yẹn kàn máa fi mí sílẹ̀, màá máa lọ ni.
Ṣé ká má wàá lọ lé ni?
Ṣábẹ́ ó sú mi o, ṣábẹ́ rìn lọ sọ́nà lẹ́yìn lánàá ni.
Wo, ó dàárọ̀, já lọ.
Oh, bye bye, I'll see you tomorrow. Love you.
See ya.
Get inside. Get inside.
Àdúgbò náà ti ń ṣeré kiri, náà ti ń jẹun kiri, náà ti ń bọ́ṣọ kiri yẹn. Kí ló ń ṣe mú bọ̀ báyìí? Mo lógún lè rìn lọ. Ọlọ́run ṣàánú mi kẹ́.
Mummy mú bọ̀.
Má.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé kò sí?
Mú bọ̀ ni. Ó yẹ kí n máa mú bọ̀ ti dé láti school. Gbogbo àwọn ọmọ àdúgbò náà ti dé, náà ti ń bọ́ ṣọ́lẹ̀ tó ti ń jẹun yìí. Ọmọ mi ò yìí dé.
Time dẹ̀ ti lọ. Ẹ but mo wò pé ilé ìtẹ́ fi ń ṣe báyìí, ẹ lọ sí school ẹ̀. Àbí iṣẹ́ ti lọ ni?
Rárá, mi ti débẹ̀ mọ́.
Ẹ lọ sí school ẹ̀. Bóyá ń ṣe homework àbí ń ṣe lesson àbí ń ṣe nǹkan kan tó dá dúró. So ọkàn yín á lè balẹ̀.
Ẹ lọ wò ìyẹn dà. Ẹ ṣe Mo ń bọ̀ ọ̀wọ́ ìjọ téèyàn bá bèrè mi.
Ilé ìtẹ́ fi ń ṣe báyìí. Ẹ pẹ̀lẹ́. Ok, ẹ má pẹ́.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Ah, tíṣà, èmi ni o, mọ́mí mú bọ̀. Ẹ káàsán o. Ah, tíṣà, ẹ káàsán.
Ẹ mọ́mí, ṣe kò sí?
Ah, ẹ má bínú pé mo wá ká yín mọ́lẹ̀. Mú bọ̀ ni, kò ì délé. Gbogbo àwọn ọmọ àdúgbò dẹ̀ ti délé, wọ́n ti bọ́ṣọ, ti jẹun. Àwọn míì ti ń ṣeré kiri pàápàá mọ́ ọ̀gá. Àbọ̀ ń ṣe extra lesson ní school ni àbí nǹkan kan. Àbí ó sáré ń ṣe nǹkan kan ṣá ní school ni mo ṣá ní. Kí n dé school, bí mo dé school mo rí pé wọ́n ti ti gate school ọ̀pọ̀ àwọn security yẹn ò jẹ́ kí n wọlé. Wọ́n ní kò sí student kankan nínú school mọ́. Mo ní ah, ẹ gbà mí. Mo bọ̀ òkè tí ì délé. Wọ́n gbà ọmọ ilé tíṣà wọn ni mo ṣe ní kí n wá yín wá ìjọ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Mo bọ̀ òdélé o.
Mọ́mí, ẹ̀mí ìpè mú bọ̀ tí délé ara.
Kò ìdílé, mo ṣe ní kí wọ́n sọ́dọ̀ yín bóyá mo.
Òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ kó school. Wọ́n dẹ̀ kó school, ẹ̀yin náà tún mọ̀ pé tí a bá ti ti school bẹ́ẹ̀, anybody ò lè wọlé mọ́ sínú school. Nígbà tó ti kó school, everybody ti kó school pàwátà. Kódà òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ mo rí wọn gbà tó jọ ń lọ báyìí. Ìṣojú mi ló ṣe jọ ń lọ.
Ikú wá tí délé ni.
Kò tí délé.
Kò délé ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rẹ́ tẹ́lẹ̀ ẹjọ́ rí wọn pọ̀ yẹn. Wọ́n jọ lọ lé yẹn. Ẹ jọ̀ọ́, ṣe mọ́lé kankan nù?
Ẹ mo mọlé gbogbo, mo mọlé àwọn méjèèjì.
Ẹ wá mú mi lọ, ẹ jọ̀ọ́. Ẹ mú mi.
Ẹ ó dà, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo bọ̀.
Ok. Ẹ ṣe Kò délé sá, tíṣà.
Kò tí délé. Odidi ọmọ, mo ń bọ̀.
Mi lè parọ́ fún yín mà. A jọ máa ń kúrò school lóòótọ́ ni. But tá bá ti dé junction yẹn báyìí, àwa máa gba separate way, òun náà máa dẹ̀ mọ́ orí lọ sọ́nà lé. Ó ti lọ lé.
Kò délé.
Ó ló ti lọ lé ti pẹ́.
Ah, gbogbo àwọn ọmọ school àdúgbò wa mà ló ti délé. Gbogbo wọn ti bọ́ sọ́lé, wọn ti ń jẹun pàápàá. Mi tí ì rí mọ́rọ́ mú bọ̀. Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n béèrè lọ́dọ̀ ẹ. Tíṣà náà ló lójúwe bíbá ẹ̀ fún mi.
Mi dẹ̀ wá mọ ibi tó lè yà sí o.
Ah!
Ẹ mọ́mì, mọ́mì, ẹ mọ́mì, ọ̀rẹ́ kejì tí wọ́n jọ máa ń kó school lélẹ̀, wọ́n dẹ̀ jọ máa ń lọ lé ni. Ìgbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó náà ti débi táwọn ti máa ń yà, ó ń tó dẹ̀ ti lọ lé. Mi wàá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí.
Ń gbọ́.
Bẹ́ẹ̀ ni màá, a jọ kúrò ní school. Àmọ́ ìgbà tá a débi tá a máa ti ń pínyà, ó yà sọ́nà lé, àwa náà dẹ̀ lọ lé, àbí.
Ah! Ẹ gbà mí, kò tí ì délé. Gbogbo àwọn ọmọ àdúgbò ti dé, wọ́n ti ń jẹ, wọ́n ti bọ́ṣọ lẹ̀.
Tipẹ́
Kò ì délé. Ó ti pẹ́ tẹ́tí kó school.
Ó ti pẹ́.
Yé!
Báwo ló ṣe máa wá rìn báyìí?
Ń bọ̀ lọ rẹ́yìn wá lọ. Ṣé mo bò mí tó tún máa ń yà sí?
Mummy, à ń yà lọ sẹ́ni bí a máa ń lọlé straight from
Nǹkan tó mì ń tura láti sọ ni pé bóyá ó tún ní ọ̀rẹ́ mi tó yẹ pé tẹ̀yìn bá ti fi ilẹ̀, bóyá ó máa ń ya ọ̀dọ̀ ọ̀rẹ́ mi láti bá wọn ṣeré bẹ̀.
Rárá, ilé la máa lọ straight.
Láyé ìjọba rẹ̀.
Yé!
Mummy, báwo la ṣe máa ṣe báyìí?
Mi mọ̀. Tíṣà, mi mọ̀, mi mọ̀, mi mọ̀, mi mọ̀, ẹ gbà mí.
Ọmọ, ọmọ, odidi ọmọ.
Mo bọ̀.
Odidi ọmọ. Ẹ wá, ẹ wá lọ odidi ọmọ.
Kí ló ṣe? Ó di. Kí ni gbogbo ilé? Ó ti máa lọ. Ọmọ ń bọ̀ kí n rìn báyìí.
Ẹ kú ìjókòó ẹ̀yọ́ ọmọ yìí. Yóò dà fún yín. Ojú òní yín tì, inú mi dùn, ayọ̀ mi tó kún. Ìjọ àtijọ́ ń bàbọ̀ eléyìí tẹ̀ ṣe yìí. Ká má parọ́, àrò gidi gbà òun làwọn yín mú sálì odò wá bá mi. Mo wọ́n wò ajé àrọ̀ ọmọ yìí kún, ó kún bámúbámú ni. Ẹ ti ń ṣe eléyìí tó kọ òṣùwọ̀n rẹ̀ kún.
Ah, bàbá yẹn náà ti mọ̀ látànà náà tí ó ń ṣe ní mo fake rárá, ẹ mọ̀ pé confirm ni.
Bẹ́ẹ̀ni bàbá, ó yẹ kó ti yé yín, ó yẹ kó ti yé yín pàlè mẹ́ṣà wá fún yín bàbá, ó yẹ kẹ́ jẹ́rìí wa.
Ẹ yóò dà fún yín.
Ẹ bàbá, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Ẹ jẹ́ ká lọ sórí the main, the main, ìyẹn ló ṣe kókó.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, ọ̀rọ̀ ẹ yé mi. Ọlọ́mi gbọ́dọ̀ kì í pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì ni ọwọ́ kì í pẹ́ sáà kéèké. Mọ̀ pé ó fẹ́ràn owó. Kó tó dìwò yí ọ̀la, ẹ rọ̀wọ́ mi. Ebe ẹ sáà tí mo bá ṣe mọ́ ṣe ẹ wò ó dà sí yín.
Kò sí wàhálà bàbá.
Ẹ yóò dà fún yín.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé rẹ̀ kó lásìkò gbádùn.
Ẹgbẹ́ mo gbádùn yín.
Ẹ ká náà lè gbádùn.
Àwa náà fẹ́ lọ gbádùn nìyẹn.
Àríra wa. Ẹni tá a bá ti mọ̀ lọ́sàn-án, ẹnì kejì tó gbóná wojú ẹ̀ lóru mọ́. Àwọn ọmọ ni. Káre.
Nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí. Mo rán mú bọ̀. Mo rán mú bọ̀. Ah! Mo rán mú bọ̀.
Ọ̀kárí ọmọ mi, ọkùnrin ìjókòó yóò dà fún ọ. Kárí ọmọ mi, ọmọ tán bọ̀ gbé wá, ètò ti tò, mo sì ti ṣàṣẹ parí iṣẹ́ lórí rẹ̀. Ohun tó wá kù fọ́ báyìí ni wípé ó wàá lọ wá ilẹ̀ níbi tọ́wọ́ ti pa, tẹ́sẹ̀ sì ti pa, tẹ́dà kan kò ní gbabẹ̀ kọjá. Ibẹ̀ ló lọ wá ilẹ̀ sí. Àárí ọmọ ìmọ́lẹ̀ lóòyẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ajé ti ẹnu. Ibẹ̀ lajé rẹ̀ sì jókòó sí. Ibẹ̀ tí wàá dé wọ̀ fẹ́nikẹ́ni láti gbé o. Èèyàn ò lè gbé bẹ́ẹ̀ o.
Ti yé mi bàbá. Ṣùgbọ́n ìgbà báwo ni kílẹ̀ yẹn ṣe yá kíákíá sí? How soon ní kí n get ẹ̀?
Ẹ padà kó tó dọjọ́ 7 èní, o ti gbọ́dọ̀ gẹ́ẹ̀tì ilẹ̀ ọ̀hún.
Ẹ máa gbúrò gbọ́ bàbá. Ẹ máa gbúrò gbọ́.
Yóò dáa fún ọ.
Ẹ máa rọ́wọ́ mi.
Bẹ́tò bá ti wá tò, kó ránṣẹ́ sí mi.
Ó dà bàbá. Ẹ ṣé gan sa.
Ojú ò ní ọtí o.
Ọmọ wa ní kú. Ọ̀sán ọmọ ẹni nù lọ. Ẹjọ́ kí ni mo fẹ́ pélé láti ìjẹrin.
Àǹtí mi, mo ní kẹ́ fọkàn balẹ̀, a máa rí mo rán mú bọ̀. Ẹ má yẹ kó lọ affect health yín o.
Sísí Rónkẹ́, látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ wo lẹ wá gbé báyìí?
A ti report ní police station. In fact, a ti lẹ posters ẹ̀ káàkiri. A share pictures ẹ̀ pẹ̀lú àwọn táwọn kan tún lè bá wa rí share.
Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ dé police station, kí ni àwọn ọlọ́pàá sọ pé ó fẹ́ ṣe sí gangan?
Ọlọ́pàá, wọ́n ní ká fọkàn balẹ̀ náà.
Àbí ká má fi iná sórí òrùlé sùn. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ló wà, kò kí yá bọ̀rọ̀. Kọ́lọ́hún ṣe ń rírí fún wa. Ọlọ́run á ṣe ń rírí.
Mú bọ̀. Mo rán mú bọ̀. Mú bọ̀.
Àǹtí mi, àǹtí mi, ọ̀rọ̀ ó ti sú èmi o.
Mú bọ̀. Mú bọ̀.
Ẹ ṣé sà.
Sister Rónkẹ́, ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ káàsán sà. Ẹ rà sà.
Báwo lára sister yín?
Ah, a dúpẹ́ fọ́lọ́run. Àwọn náà ni mo sáré lọ bá gẹ̀ẹ́tì nǹkan. Ẹ ṣé gan sà.
Ọlọ́run ọba á ṣe móró mú bọ̀, á ṣe ní rírí fún wa.
Ah, àmín o, àmín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé, a dúpẹ́ sà.
Ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wọn. Ẹ jọ̀ọ́, ẹ má fi wọ́n lẹ̀ ńgbà kankan.
Kò sí wàhálà.
Ẹ má rí pé ń check wọn time to time.
Bẹ́ẹ̀.
Ṣé ti gbọ́?
Ẹ ṣé, a dúpẹ́ sà. Ẹ ní rírú ẹ o.
Àmín o, Ọlọ́run ní fi iná ọmọ jó wa.
Àmín.
Ọmọ ẹni lọ́la ẹni o. Má má jẹ́ káyé pa mí lẹ́kún. Má jẹ́ n fojú sunkún ọmọ láyé tí mo wá. Má má jẹ́ kí n sunkún lórí ọmọ mi o. Ẹ̀rọ ayé lóde bí.
From now, you are my father, you are my mother, you are my everything.
Má jẹ́ n fojú sunkún ọmọ láyé tí mo
And on Father's Day, you post my pictures up.
Of course.
Are you sure?
Yes. I'll tell them you're my father. I'll even brag about you to my friends.
Is that a promise?
Yes.
Ó dé má bọ̀ lọ́dọ̀ mi.
Má má jẹ́ káyé pa mí lẹ́kún.
Ó dé padà sọ́dọ̀ mi, kò padà wá mi wá.
Má má jẹ́ káyé ọmọ
Níbo ló lọ?
Àǹtí mi.
Mo rò mú mọ́ ń bọ̀ ló wà.
bọ́ sọ́wọ́ àwọn aṣọ.
Ó dé padà bọ̀ wá bá mi.
Àǹtí mi, ẹ má sunkún mọ́. Àǹtí mi, ó ti tó, mo ti sọ fún yín pé mo rán mú bọ̀ máa padà wá. Àǹtí mi, ṣé nígbàgbọ́ ni? Olúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ wá. Mo rán mú bọ̀ máa fẹsẹ̀ ara rẹ̀ padà wọnú ilé yìí, àǹtí mi, ó ti tó.
Ìwà èèyàn lẹ́rí ẹ o.
Ẹ má ṣe ayé léṣe.
Ṣé rí wà lẹ́rí mú
Mo rò mú bọ̀. Mo rò mú bọ̀.
ayé ẹ máa dúró. Torí ayé ń kanra, wọ́n ń sáré àsájù láyé.
Ẹ kúṣẹ́.
Ìyá mi ṣe wà pa.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín o.
Bàmí ìgbẹ́ Jésù gan.
Báwo lẹ ṣe gbọ́rọ̀ Mòrónmúbọ̀ sí? Ṣé wọ́n ti gbúròó ẹ̀?
Wọn ò máa gbúrò ẹ̀.
Èyí.
Mi ò tiẹ̀ gbọ́ nǹkan kan pẹ̀ rárá rárá.
Ó tiẹ̀ wá lágbára. In fact gan, èmi gan wò pé ah, kó má tiẹ̀, because ọmọ tó ń wá wá láti jẹ́ ìtàn rí, kó má tiẹ̀ jẹ́ pé ó lọ jẹ́ pé ah, bí nǹkan míì ti ṣe ní bẹ́ẹ̀ yẹn.
Ìkan mi báwo? Ẹ má máa rókú sọmọ lọ́mọ, ṣe bẹ́ẹ̀ bí tiyín.
Àǹtí, ẹ máa ní sùúrù o. Ṣé mo sọ pé kú ni Ọlọ́run máa jẹ́ kọ́mọ ọlọ́mọ kú? Gbogbo wa là ń gbàdúrà pé bó ṣe lọ yẹn kó wálé láyọ̀ àtàláfíà. Èmi ò sọ pé kú o, torí ẹ máa ní sùúrù o.
Mi ì fẹ́, ẹ má bínú.
Gbogbo wa là ń gbàdúrà kọ́lọ́run aláàánú kó ṣe ní rírí fún wa. Ẹyinjú ìyá ẹ̀dẹ̀ ni, àánú ìyá ẹ̀ ṣe mí.
Ẹ wò ó, ṣẹ́rí gúlégúlé wọn àti yẹ́ ẹ̀ tí ẹ̀ pọ̀. Relationship yẹn ti close jù.
Kí ló ń sọ yìí? Àwọn tí wọ́n ní relationship gan-an, ọmọ ọmọ mà ní ọmọ lára òbí. Ọmọ ó ṣèyàn bákan.
Ẹ wò ó lágbára.
Ẹ wò ó lágbára.
Ẹ mọ̀ nǹkan tó ń dùn mí jù láyé ẹ̀ mọ̀ bí wọ́n ṣe rí ọmọ yẹn tá àti ẹ̀ mọ́bi tó wọlé sí, ó ń jẹ́ kàyéfì fún mi.
Ó ń dùn yín.
Ó dẹ̀ ń dùn mí.
Ó dùn yín.
Ẹ̀rù bẹ́ẹ̀ ni mo fi ara mi dùn yín.
Ó dùn yín. Èmi ní kẹ́ wá bí ó ń dùn mí bíi.
Àwọn ṣáṣẹ́ kí n má parọ́ fún yín, ọ̀rọ̀ ọmọ yẹn ń dùn mí ká.
Ayé lóde yìí.
Kọ́lọ́ má jẹ́ sọmọ.
Ayé sáré àṣáájú ọ, wọ́n ń ṣọdẹ èèyàn kiri. Máa má jẹ́.
Mú bọ̀, mo lọ mú bọ̀. Kí ló ń ṣe bíbáyìí tó wálé? Kí ló tó wá dájú kò sí bíbáyìí? Ọkọ mi.
Ẹjọ́ èmi náà kọ́ màámi. Ayé ló rán mi níṣẹ́ tí mi ò fẹ́ jẹ́.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ káyé rán iṣẹ́ tó fẹ́ jẹ́. Ayé rán iṣẹ́ tó fẹ́ jẹ́ bíi ti báwo? Mo ó tiẹ̀ ti dà. Àtọ̀rán iṣẹ́ àtọ̀rán iṣẹ́ mo ṣáà ti rí ẹ báyìí. Ọlọ́run ṣe ọkọ mi dìde. Mú bọ̀! Mú bọ̀! Ah! Mú bọ̀! Mú bọ̀! Mú bọ̀! Mú bọ̀! Mo rí mú bọ̀ sí i. Mú bọ̀! Ah! Mo rí èsì náà.
Kí n fi yín sílẹ̀ lọ.
Fi mí sílẹ̀ lọ síbo? Ṣé bí mi àti ẹlẹ́jọ́ ọjọ́ sọ̀rọ̀ sí i? Mú bọ̀! Mú bọ̀! Mú bọ̀! Mú bọ̀!
Àǹtí mi.
Mo rí mú bọ̀.
Mú bọ̀ bíi ti báwo? Bó lẹ ti rí mú bọ̀?
Mo rí mú bọ̀ mi báyìí sí i.
Bó lẹ ti rí mú bọ̀ àǹtí mi? Mú bọ̀ tá ti wá láti bí oṣù 3 ń sìn. Àǹtí mi.
Ṣé mi ìwà mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Mú bọ̀ tá ti wá láti bí ọjọ́ 3 ń sìn. Báwo lẹ ṣe máa sọ pé èrè? Àǹtí mi ti ń gbé kinní ìsókun jù o. Mo ti sọ fún yín pé Ọlọ́run á fún wa rí. Ẹ jẹ́ ká ní sùúrù. Àǹtí mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́nu ọjọ́ 3 yóò yé mi o. Ẹ consider health yín.
Méjì ló bọ̀. Méjì dẹ̀ gé. Amú mẹ́ta.
Lọ sí ipa orí. Àǹtí mi.
Àfi méjì pa ojú báyìí.
Àǹtí mi, bọ́lá ti fi pa ojú. Àǹtí mi. Ẹ gbà mí. Àǹtí mi.
À ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ, àwa mú lọ sókè.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi. Àǹtí mi.
Àwọn mẹ́ta mà lọ́lọ́.
Àǹtí mi. Nǹkan ṣe mí.
Wọ́n sọ fún wa nípa àwa mẹ́ta nìkan wá.
Àǹtí mi.
Àwa mẹ́ta
Ẹ ta ló wà nílé o? Ẹ gbà mí.
Àǹtí mi lọ.
Àǹtí mi, ẹ wò mí. Ẹ wojú mi. Àǹtí mi.
Ẹ̀mí ìyá mi tó fẹ́ máa bá mi gbé ni wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ilé yìí tí ó sì jáde. Fún ìdí èyí, kò sẹ́nikẹ́ni tó lè gbẹnu lé yìí torí ilẹ̀ yìí ti dilẹ̀ èèwọ̀. Fún ìdí èyí, èmi ni mo nílé mi.
Thank you, Jesus. Thank you, Jesus. Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é tó fi ara pamọ́ jẹ wá níyà.
Ká wí fún ni kó gbọ́, òun ní yọnu ènìyàn. Awí wí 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 wí.
Honey. Ah, wow.
Èwo ni pé wo mo ṣe ẹ bẹ̀rẹ̀ iyọ̀.
Ṣé ìjà ti bẹ̀rẹ̀ ni?
Ta ló bẹ ìjà?
Honey.
Yes, baby.
Èmi máa ń ro nǹkan kan.
Kí ni?
Ó ṣàmọ ilẹ̀ tó sọ pé wọ́n fi lò ẹ́ yẹn. Kó tó di pé o kówó lé lórí, ó ṣe béèrè o.
Béèrè bí ti báwo mi understand.
Bíi kó sọ fún àwọn pásítọ̀ kí wọ́n bẹ́ẹ̀ wò bóyá ìṣẹ̀dá ẹ̀ rọ̀ mọ́. Mo mọ̀ pé ó jẹ́ kéèyàn máa wádìí gbogbo nǹkan dájúdájú. Kí ló ń pa ẹlẹ́rìn? Mi ò láì. Ó dà, mo ti
Ò ní gbàgbọ́ rárá. Wo, jẹ́ ká sọ nǹkan mi jàre, gbogbo nǹkan tó ń sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Wá ní láti máa fẹ̀ di ara wa. Ṣé pé máa kọ́kọ́ ra lẹ̀?
Mo ti gbọ́. Bàbá wa, Kí ni jíjẹ?
Ìyá wa, kí ló wà lẹ̀ tá lè jẹ? Kí lẹ̀yin gbé kalẹ̀?
Ẹ lọ bẹ́ẹ̀ sáìbù jẹ.
Ṣé o mọ̀ pé ó mọ́ mi lójú?
Mi ṣe ní mú ẹ lójú.
Ẹ̀kọ́ táwọn máa ṣe ni.
Wọ́n fi mí lẹ̀ jọ.
Ẹ̀ráyé ṣẹ́rí bí ọ̀rọ̀ gbé wọn wá.
Ẹ mo ti pè é. No problem, no problem, no problem, no problem.
Má bínú. Mo ti bínú.
Má pè é padà, má pè é padà. Ọ̀ ìbínú kẹ̀.
Jọ̀ọ́ má bínú pé mo pẹ́.
Tí wọ́n bá ti ń tẹ̀lé ìyá wa jáde wá láàárín.
Ẹ
Wọ́n máa jáde by 5 o'clock, wàá ti jí láti 3 o'clock. Because wọ́n ti mọ̀ pé ìyá lọ́jọ́ ẹ máa kun gbogbo ẹ̀. Ẹ̀yin náà lẹ máa ń jẹ́ kọ́dà wọn.
ọ̀dà bíi báwo jọ, ṣé ọ̀dà ni mo kàn sójú yìí báyìí?
Iṣẹ́ ẹ ti ṣe tán ṣá.
Mo ti ready jà lọ.
Ẹ ti ready.
Ọkọ mi ní sùúrù. Jọ̀ọ́ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o.
Kí nìyẹn?
Ilẹ̀ yẹn tó ti ṣe foundation sí, èmi ń wò ní wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó jẹ́ ká pé bí ẹni tó nímọ̀ jù wá lọ nínú Olúwa, I mean pastor, ó get kọ́ wá síbẹ̀, kọ́ wá anoint ibẹ̀, kọ́ tẹ̀ kọ́ anoint gbogbo igun mẹ́rin gbogbo ibẹ̀ yẹn, kọ́ wá ṣe àdúrà sí, kọ́ wá bá wa fi àdúrà ṣẹ́gun, kọ́ fi jagun, kọ́ wá fi bá wa lé gbogbo nǹkan burúkú tó bá wà lórí ilẹ̀ yẹn pé kó máa lọ jìnnà jìnnà, pé àti nǹkan burúkú tó bá tún bọ̀ kó má dé sàkání wa, kó má dọ́dọ̀ wa, kí gbogbo ẹ̀.
Ẹ babe, ní sùúrù. Sórí nǹkan téèyàn bá bò ló máa níyì, ìyẹn first. And secondly ni pé tíṣu èèyàn bá ta, èèyàn máa ń fọwọ́ bò ni.
Ní sùúrù, kò wá ń ṣe bíi tẹ́lẹ̀ yìí. Mo mọ̀ pé tíṣu ẹni bá tèèyàn máa ń fọwọ́ bò jẹ́, but èèyàn ò gbọ́dọ̀ bò fáwọn pásítọ̀. A máa ṣe gbogbo nǹkan sílẹ̀ fún wọn kọ́ mọ nǹkan tó wà.
Sórí nǹkan tó lè jẹ́ kó níyì ni pé tá a bá ṣe tán, wọ́n bá máa pé à wá bá wa ṣàdúrà sí ilé tá a kọ́. A ní láti ṣe jẹ́ kí anybody mọ̀ pé nǹkan báyìí la fẹ́ ṣe now. So get me, babe?
Ṣebí tá a bá ti yí ẹ sí ibà, ó máa yí wa síbòmí ni. Kò sí wàhálà, nǹkan tó bá ti sọ náà ni.
Tó ń ṣe yẹn wò ó lè understand. Tá a bá kọ́ tán bẹ́ẹ̀ yẹn, tá a bá pè wọ́n gan pé ah, ìgbà wo lẹ ṣe léyìí? Are you getting my point now?
Ah, mo get it, tó bá get tèmi.
Ṣé o wà okay ni?
Ẹ ìbá wọn máa bẹ́ẹ̀ sọ, wọn máa ní kí kò sí wàhálà.
Mi ò like àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó mọ̀.
Ah, no problem, mo àti gbọ́ tiẹ̀.
Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ èèwọ̀. Ọ̀rọ̀ ìrújú òkùnkùn ni.
Ẹ wo, kò ń ṣe time yìí ló máa blame mi. Ẹ daddy, ẹ jọ, kí ni solution sí nǹkan tó wà nílẹ̀ yẹn jọ sá? Kí la máa ṣe?
Ǹjẹ́ ohunkóhun á wà tó ṣòro fún Ọlọ́run láti ṣe bí?
Kò sí, kò sí.
Ẹ ní orúkọ Jésù Kristi kì yóò séwu.
Àmín.
Ohun tó kù fún wa báyìí, a ní láti kún fún ààwẹ̀ àti àdúrà, àdúrà àti ààwẹ̀, ká lè ṣẹ́ ogun yìí ní àṣẹ parí. Ní orúkọ Jésù Kristi kì yóò sí nǹkan. Ẹ jẹ́ ká lọ.
Ká lọ, ká lọ, wọ́n ní ká lọ. Má jẹ́ ẹgbẹ́ ìsinmi náà Ẹ náà kò fẹ́, mi ò fẹ́ gbẹ̀yìn.
Ẹ má tira yín.
Bọ́ síta.
Ní orúkọ Jésù Kristi.
Kàyéfì lọ̀rọ̀ yìí ó ga kó yẹ nìkan. Ẹ mọ̀ rẹ̀, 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 ẹ mọ̀ rẹ̀. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹ̀mí. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹ̀mí. Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ èèwọ̀. Ó dilẹ̀ àìwọ̀ o. Ọ̀rọ̀ ìrújú òkùnkùn ni. Bàbá nídìí ọbẹ̀ kì í jẹ́ kúmọ́lú. Bàbá nídìí ọbẹ̀ kì í jẹ́ kúmọ́lú, jẹ́ kúmọ́lú. Bí ó bá nídìí o, obìnrin kì í jẹ́ kúmọ́lú o. Odò ọba kún, ọba rán ni níṣẹ́, odò rẹ̀ kò ṣe bẹ́ẹ̀ lò, iṣẹ́ ọba kò ṣe máa jẹ́ o. Ó máa ta kókó, ó máa sọ lọ́gbọ́n kọ́, ẹ̀rí pé afẹ́fẹ́ tó ń fẹ́ yìí o, lódòdì máa lókun fẹ́.
Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye mi. Ó ṣe wá dilẹ̀ àìwọ̀, ó ṣe wá dilẹ̀ àìwọ̀. Ọ̀rọ̀ ìrújú.